Ẹgbẹ̀fà ó tó ná. Apẹ́ kó tó jẹun kó máa ní jẹ̀bàjẹ́. Tá a bá lè ní sùúrù, ohun tí ó tó á ṣẹ́kù. Sùúrù ló lè mú ní kókó ayé já. Ọbẹ̀ gbígbóná, ẹ má máa kánjú lá. Ọbẹ̀ gbígbóná, tá a bá kánjú lá, ó lè bóni láhàn. Ẹ má máa kánjú lá. Ọbẹ̀ gbígbóná, sùúrù, sùúrù, sùúrù ló lè mú ní kókó ayé já. Ṣebí onísùúrù ló ń fún wàrà kìnìún. Oníwà ń wàrà ènìyàn kò lè jogún ayé. Bá a súré tètè, ó dájú a ò lè sáré kọjá ilé. Àtònímọ̀ ní kò lè tàtà náà màná.
Òpònú ayé àdàmú fún mẹ́kọ̀ọ́ wọn ló gbómi sí gbé bíbá yìí. Ta ló gbómi sí bíbá yìí?
Àti sírísí, ẹ má bínú o, èmi sọ nínú owó sáré ìyá lò má fún nínú ẹ lọ, mo ti pẹ́ lẹ́nu iṣẹ́.
Sàn ní ẹlẹ́jà àbí tìmẹ̀ ìyá. Ẹ fún kọ́ fún bẹ́ẹ̀ kọ́sàjà ẹ fọ́sọ̀ ọmọ fọwọ́ pọ̀ mẹ́ ìyá máa gbé ọmọ yàn. Ẹ gbọ́dọ̀ kàtí ojú ìwà máa sílẹ̀kùn o.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ti late.
Mi máa sílẹ̀kùn o.
Mo ti pẹ́.
Ẹ bá sẹ́jà ọdún
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bíbá ló máa jẹ́ mi wọ́n sàn ní. Ó lè tún lọ mi ẹ
Ah, ẹ má bínú, ẹ má bínú. Ah, àti mo ń lọ bí iṣẹ́ ni mo ti pẹ́.
Alákọ̀ọ́kọ́ ìkọlẹ̀ lẹ́yìn ó ti di gbogbo ìgbà ẹ̀ máa pọn omi, máa fi owó pọn omi lẹ́mọ̀ wàhálà tá máa ń rí nítorí pé arọ́ mi ládùúgbò yìí àbí máa fọwọ́ pọn omi, máa gbé sílẹ̀, máa ní máa fi wẹ̀ kí tó dé ẹ̀sìn máa gbọ́ ọ gbé nínú mi ìrọ́bì fún sí.
Ẹ bá ti kú ní sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má tù, ẹ má tù. Ókè, ṣé omi ni? Ẹ jẹ́ lọ bá yín wá mi, bá yín wá mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi ró mi lẹ̀.
Ṣé Ẹ jẹ́ kí ilé jẹ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn fún ẹ tí bá gbé nǹkan sílẹ̀ kò má dìbẹ̀ mọ́ yá ẹ lómi bá mi wá mi wá o.
Ṣe wá wá, mo dẹ̀ ti late o, ẹ jọ̀ọ́, mo ti late.
Bẹ́ẹ̀ mi fọ́ṣì o, wọ́n kò dá mi lójọ́.
Olè! Ṣé o pé wọ́n lè gbà rí sòmí àbí? Ṣé o pé o lè gbà rí sòmí? Láìpẹ́ mi ò ní gbà fún ẹ. Ẹ pẹ̀lẹ́, mo ò ní gbà fún ẹ. Olè òṣì. Ẹni tó ń sanwó mi, tó ń ṣe mí dáadáa. Òpònú ayérádà.
Jọ, ṣé Kúnlé tí wọ́n ń pariwo lé lórí, ṣó wọ pátá sójú ni àbó lẹ́ṣin gbọ́n àgbárí kò rí nǹkan? Kí ló ń ṣe é? Ṣé máa fi rẹ ẹwé mi ní òrí wájú kó rẹ́yìn? Kí ló ń ṣe gẹ́ yìí náà? Jẹ́ wá sàn kan fún ẹ̀kọ́ tí ò yí ẹ̀ wò mo ara bẹ́ẹ̀ ṣe tẹ̀ ṣórí lọ́wọ́ tó wà yìí. Tí daddy yẹ bá kọjá, mo máa ní wọn bí ènìyàn àkàrà. Tó bá ti wá jẹ daddy ẹ̀ tán, automatically mo ti di step mother. Kí ló kù? Ìyẹn tí wọ́n dà ní bó ṣe wà yìí. Tí yóò bá ṣọ́ra, tó bá kú lè ní èmi ni, tó bá dúró máa bẹ dúró, tó bá bẹ̀rẹ̀ máa bẹ bẹ̀rẹ̀, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ṣé ìpolówó burúkú nìgẹ́ yìí? Àṣàyè ti bàjẹ́ tó yìí. Pọ́ńtì tèmi tó ti pé 85 years ni wọ́n fẹ́ ṣe. Ayé ọmọ yìí ti bàjẹ́ o.
Ẹ̀yin girls.
Tí bàbá mi lè kú bí ẹ lórí, kò lè sọ pé ká wá mú aṣọ. Kò lè pín aṣọ fáwọn èèyàn, kò lè rí géènì ó lè. Torí pé mo ti mọ̀ pé.
Kí ni ẹ̀yin girls, kí ló worry yín náà? Kí ló ń ṣe yín? Ẹ ń ṣiṣẹ́ aṣẹ́wó, ẹ wá sọ di supermarket, ẹ ń gbọ́kọ̀ ara yín. Ẹ à ń gbélé àti owó tí landlord bá gbọ́ pa à ń pariwo, kí báwo ló ṣe fẹ́ gbà? Ẹ ṣòro orí yín náà, ẹ fẹ́ kọ́ nípa síta. Kí ló ṣe yín náà? Ẹ̀dẹ̀ fúnra yín brain. Ṣé wọ́n gbà fún boyfriend?
Ẹ fẹ́ gbẹgbẹnu sọ̀njà, èwo lọ̀rọ̀ òṣì gan? Ṣé ó yẹ kí wọ́n máa sọ àsọtọ̀rọ̀ bọ̀? Èwo ni gbogbo àdáadáa gan tẹjọ́ ń bára yín káàkiri? Ṣé ìwọ wàá gbà? Màá fojú ẹ̀ rí ṣége. Torí ẹ̀ oṣù olórí ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ah, Junior, ó fi àgbẹ̀ tán, mo ti ń bọ̀ ọkọ.
Èmi ò ní ròfo, èmi ò ní gúnlẹ̀ sébùté òfo láyé tí mo wà. Èmi ò ní gúnlẹ̀ sébùté òfo, mo ṣàmì o. Èmi ò ní pòfo, èmi ò ní ròfo, èmi ò ní gúnlẹ̀ sébùté òfo láyé tí mo wà. Èmi ò ní gúnlẹ̀ sébùté òfo, mo ṣàmì o. Ẹ̀gà kọ́lé ẹ̀gà fẹ́nu tú, òmùgọ̀ aya aláìlérò tó ṣoore fọ́kàn tó lóṣù tí.
Ẹ kúrò ẹ káàsán. Ẹ̀rọ mi. Alákùn, owó mi ló wá gbà.
Ìyá Bílíkì, ẹ wò, mo máa fún yín lówó yẹn. Ìgbà tí mo gba ọjà lórí ọmọ yẹn náà, mo ní títí ìrọ̀lẹ́ máa kó wa. Tí n bá ti tà, Ìkan tọkọ mi náà bá kó bọ̀, máa pa gbogbo ẹ̀pọ̀, máa kó wá fún yín.
Kì í ṣẹjọ́ rẹ̀, ó tata, ó kó gbá wọlé, ó tún tẹja náà, ó tún kó gbá wọlé, ó wá fẹ́ sọ mí di dàbò ti dà baálé àtúrò. Dákun fún mi lówó mi, mọ̀jẹ̀ kán mímí àti ẹ̀pọ̀ ládùúgbò yìí.
Ọlọ́run bá ń gbọ́ wàhálà yìí, ogún rẹ̀ máa fún yín Ọlọ́run.
Só dìgbà tó bá tó dariwo ládùúgbò tó máa mọ̀, ó dẹ̀ mọ̀ pé owó náà kó mo fi ń ṣiṣẹ́ o. Mo sọ yìí tí n bá bú ọ, wọ́n rò pé ó jẹ mí jíjẹ tó jẹ mí lọ ni. Gbogbo oṣù tí mo kó fún ẹ kò sí lórí gbẹ́ ẹ mọ́. Iṣu ewùrà ló tún kù lé méjì. Bẹ́ẹ̀ náà ni gbogbo kókó yìí ó ti tà tán. Ó wá ń wí pẹ́pẹ́sẹ́, ṣé ò fẹ́ fún mi lówó yìí ni? Èèyàn tí ò mẹ́rí yóò mọ̀ bẹ́ẹ̀ káàánú sínsìn. Tí n bá bẹ̀rẹ̀ gbogbo wèrè pẹ̀lú ẹ, fún mi ní owó mi, màá da gbogbo ẹnu kò tó mi dànù pẹ̀lú mi ò sí ní má gbọ́wọ́ mi. Fún mi ní owó mi, mò ń sọ fún ẹ. Fún mi, máa wò ó, máa wò ó, ó kúkú mọ̀ mí dáadáa. Mo ti gbọ́. Ẹ ra ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́.
Tí kò sí ariwo ẹ̀yin àtọ̀rẹ́ yìí mò ń gbọ́.
Ẹ ṣe ní gbóhùn mi, owó ọjà mi mo wá gbà, gbowó lọ́wọ́ ọkọ rẹ kó fún mi kó jẹ́ mo bá tèmi lọ.
Ah, ok, owó tèmi. Àǹtí Bàṣírà, ṣe rí gbogbo ẹ̀ lóòótọ́, ẹ̀bí tèmi ni. Ibi iṣẹ́ wa ni ó fa wàhálà yẹn ni. Ṣe rí iṣẹ́ tá à ń ṣe, wọn ò tí ì sanwó, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run màá fún yín lówó yẹn ní àárọ̀ Saturday tàbí ìrọ̀lẹ́ Saturday, depending time tó máa fún wa. Ká ní wọ́n fún wa lálẹ́ Friday, màá tètè kó fún wa, kó fún yín láàárọ̀ ọjọ́ Saturday. Ṣùgbọ́n tó bá yẹ pé àárọ̀ Saturday náà tó san, títí ìrọ̀lẹ́ Saturday náà ẹ̀ gbà.
Tara yín lẹ̀ ń sàn, kò sì kàn mí. Ọ̀túnla àbí?
Rárá mà, Thursday, bẹ́ẹ̀ ni mà, ọ̀túnla Saturday mà.
Ọ̀túnla kàkà ní méjì méjì ó ti pé tán. Ṣùgbọ́n tí n bá dé ní ọ̀túnla, tí n bá rówó mi gbà, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ alágbàdo, ẹ̀yin ìṣe complete èèmọ̀ wàhálà yìí ṣìyọ̀.
Ṣé o ò pawó kankan lórí ẹ̀ ní tá a tiẹ̀ lè kó fún náà?
Bá ṣe ń padà ṣe fún jẹun, kò sí kankan lọ́wọ́ mi mọ́.
Bẹ́ẹ̀ ni ọkàn mi fò, àwa náà là ń lọ. Wá, ṣé o ò lè lọ bá mọ́mì bí a kò tiẹ̀ yá wa lówó náà ká sọ fún un, tí má dẹ̀ gbowó á dá padà fún mọ́mì.
Mọ́mì ò ní yá wa lówó. Gbogbo ìta ìyá láti jọ ìta la máa sọ, kò sí kankan tá a dá padà fún mọ́mì. Ìwọ náà dẹ̀ kúkú mọ̀ pé mọ́mì ò láìpẹ́ rẹ̀.
It's okay, it's okay. Màá kiri. Máa kí yẹn lọ dá rẹ̀ sí ẹ lára o. Onígbèsè tí ò bá gbẹ̀mí, ó máa gbẹ̀mí nìyẹn o. Relax rẹ̀, Ọlọ́run á fọ̀nà àbáyọ wọn wá. Láyé mi kọ́.
Mọ́mì, ó dẹ̀ yá mi, Ọlọ́run má dá padà fún mi. Mọ́mì.
Ṣé wọ́n bí sọ́yìn mẹ́ta ni? Mo rò pé wọ́n ṣépè fún mi.
Mọ́mì, máa sọ padà.
Sórí tó bá tún fi ọwọ́ burúkú yẹn kàn mí, tó bá tún fi ọwọ́ olòṣì yẹn kàn mí, máa yọ bàtà lẹ́sẹ̀, máa fi ba àwọn yìí tó kù tó sì dá nínú ojú wèrè yẹn, máa fi bàjẹ́. Kí ló dé, ṣo fẹ́ pa mí ni? Mo béèrè ni. Mo ní ṣo fẹ́ pa mí ni? Iṣẹ́ mi nìkan ni ṣo fẹ́ pa mí dànù ni? Wọ́n ní tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ lọ́mú jọ torí Ọlọ́run. Ìjọ wo gangan lèmi fẹ́ bẹ̀rẹ̀ sí ní mo mú òkété ti tèmi? Ìjọ wo gangan ni mo fẹ́ darúgbó tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ? Ọwọ́ mi lẹ ti máa gbà, ọwọ́ mi lẹ ti máa gbà jẹ́, ọwọ́ mi lẹ ti máa gbà mú, ọwọ́ mi lẹ ti máa gbà ṣe gbogbo tẹ́ ìṣe ìgbésí ayé yín. Orí yín ti burú, ẹlẹ́dàá yín gan olòṣì gbáà ní mi ò rí. Wo, ṣé o mọ̀ pé mo sọ fún ẹ? Mo wọ̀nù ẹ o. Mo ní bọ̀bọ̀ tó mú wáyìí, mi ò rí súrà pó lè ní láárí, mi ò rí súrà pó lè ṣoríire. Ẹni bá ti rí bọ̀bọ̀ yẹn á mọ̀ pé kò lè dáa fún mọ́ láyé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo wo àkọsẹ̀jáyé ẹ̀, wọ́n dẹ̀ ní láti máa fi yé mi wípé àkọ́rí mọ́ bọ̀bọ̀ yìí. Torí náà mo dẹ̀ pé ẹ, mo dẹ̀ sọ fún ẹ, mo ní ìjọ ọkọ mi, ṣàánú mi torí Ọlọ́run. Àtijọ́ tí mo ti bóbìnrin, mo ti wò pé mi ò lè jìyà láyé. Ipe eléyìí tó jóbìnrin yìí ó á ṣe jẹ fún mi bí kò fẹ́ gọ́vnà, mínísítà, kí ló fáìn, kí ló jọ mí fún gbogbo ẹwà yìí sì owó èsì ẹ̀ lórí olórí burúkú kan torí pé ó lọ́ọ̀fù ẹ̀.
Ó ṣàyà mi lówó owó ìwé.
Ó dà, mo ti gbọ́, nǹkan méjì ló lè ṣe.
Ẹ̀ má ṣe.
Ọkọ ẹ̀yìn wàá kọ́lẹ̀, bẹ́ẹ̀ ni wàá kọ́lẹ̀ pátápátápátá, mi ò ní rí ní fìfì. Ọlọ́run Elédùmarè á wá fi ọ̀pọ̀ rọ́pò fún ẹ. Ọmọ tẹ́ ẹ bí mo wá síbí báyìí, Tí n bá lọ sísọ, tí n bá lọ gbé minerals mi sílẹ̀, tèmi kóhùn kiri lọ, màá make sure pé kò rìn jìnnà, á máa wà nítòsí, á máa ta minerals tútù, á máa make owó díẹ̀díẹ̀. Tèmi bá ti kiri lọ, so tèmi ni kémi máa ṣe, kẹ́yìn máa jẹ́ òní kúre. Olùsí ọmọ játijàti olù mo máa ayé ẹ̀jẹ̀ sí mo kàn gbé ẹṣẹ́ pé olùsí bí o sọ fún ẹ pé kó má fẹ́, bí o sọ fún ẹ pé kó má fẹ́, lẹ́mi ti lo pípọ̀ tí wò kóbìnrin ni mo bí ọjọ́ alẹ́ mi máa sun wọn padà. Olúwa ẹ ti gbé, olúwa ẹ ti dàgbọ́ sí mi yẹ́tẹ̀ ẹ̀kẹ́tọ́ olùsí òwá kàn ṣe kan wèrè. Òwá sọ fún mi pé ọlá kò ní dá fún Láyẹmí, kò ní dá fún ìyí tó níbi kí ṣé ìgbà tí mo rọ́ Láyẹmí ọlọ́pàá kò lè dá fún lára ẹ̀. Ìjọba ojú òṣì tẹ́ni lágbárí ẹ̀ tiẹ̀ fún mẹni tó lè dá fún wọn. Ìjọ tó ti mú wálé mo ti sọ kò lè dá fún ọ, tó bá pọ̀ ń rò ní kò lè dá fún kó ṣí kó wájú mi, kó ṣí kó wájú mi, kébí kó omi náírà sì tèmi wá lórí fún ọ. Má wọ́n ẹ̀ ní nǹkan sí mo lò ṣí ọmọ játijàti olóyè ó tún béèrè kẹ́mi kó owó minerals tèmi ní kẹ́mi kó wá lò ṣí ọmọ játijàti ó fún ẹ ò báyìí.
Mama, mo really like iṣẹ́ yẹn. You see, irú àwọn tí máa ń like láti máa gbéṣẹ́ fún ni. Àwọn kan tẹ̀lé ẹ wà òkè. Bọ́n ṣe rí ọ̀dọ̀ mi bẹ̀yẹn. Máa fẹ́ kẹ́ change burglary. Ẹ bá mi fi bulletproof síbẹ̀. Ṣé pé ibi báyìí security mo need ẹ̀. A lot of time máa ń gbówó wálé mo, then the way I travel
Máa ń jọmọ inú mi tiẹ̀ dùn pé sọ pé ẹ like mi, because ìgbà tí ọkọ máa wá gbà mo rí pé ẹ̀ ń dá ọtí wa mò ń sìn tẹ́ ìgbọ́n ti fojú ara yẹn rí. First statement tó jáde lẹ́nu ni pé ẹ like ẹ̀, inú mi tiẹ̀ ti dùn fún yẹn náà, kékeré mi lè tó kù.
Iná ìfẹ́ bá mi ṣe dáadáa kó má lọ sí ẹ̀mí mi tó fragile gan rí ìjọ ìgbé gbogbo àwọn táwa ní Nàìjíríà orí fẹ́ǹsì lèmi wá wà.
Èèyàn máa wọ̀ nígbà tó kò ti wà lẹ̀ kò sí problem, èmi wà sọ wípé ọba.
Yé yé yé.
Ọjà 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 bá tó dáadáa, gbé wọn dáadáa, gbé wọn, gbé wọn, gbé wọn. Ọ̀gá, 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 ẹsẹ̀ yìí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà.
Yes.
Ẹ jókòó, ẹ jókòó.
My leg.
Ẹ jókòó.
Oh. Yeah.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Leave that leg. Ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ yẹn ti kán. Ó ti kán. Ẹsẹ̀ yẹn ti kán.
Wait, ọ̀gá.
Okay.
Sọ ẹ sọ, ẹ di ọwọ́ bẹ̀rẹ̀.
Ó ti kán. Ó ti kán. Oh.
Kí ló fẹ́ ṣe sí búbá? Ẹ di wọn lọ́wọ́ mú.
Oh. Ó ti kán. Ó ti kán.
Máa ń bọ̀ pàrọ̀ sí bọ́ọ̀lù.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́.
My God.
Ẹ pẹ̀lẹ́. Ẹ yẹ dìde, ẹ dìde.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ dìde, ẹ dìde sókè.
Ọ̀gá.
Ẹ dìde.
Ọ̀gá.
Ẹsẹ̀ yẹn.
Ẹ dìde, ẹ dìde.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, ẹ fi jẹlẹ̀. Ẹ fi jẹlẹ̀, ó ti.
It's okay.
Ó wà òkè.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Báwo? Ó máa ń ṣẹlẹ̀ dáadáa ní beach. Tá a bá ń gbá bọ́ọ̀lù, èèyàn lè sprain ankle, adé tún dá padà.
Ó ti wà okay.
Ẹ kọ́ ni wá o.
Move forward. Come, come. Sorry, what's that?
Ọláyẹmí.
Ọláyẹmí.
Ọláyẹmí
Thank you very much. I am highly indebted to you.
Oh, no, it's nothing.
Ẹ máa wọ̀ ọ̀gá, ó dẹ̀ ṣẹ̀ dé ní last week ni mo ṣẹ̀ gbá
Kò sí wàhálà, let me see you. Come. Ọ̀rọ̀ wà.
Ọ̀gá.
Ọ̀gá, èmi náà mo gbìyànjú.
Kó ṣì Ọ̀gá, ó ṣẹ̀ dé ni o.
Okay, go on. Ẹ lọ ṣiṣẹ́ yẹn.
Ó ṣẹ̀ dé ìbàdí o.
Ọ̀gá, èmi náà ṣẹ̀ Okay, máa wẹ̀.
Wùyí sọ̀rọ̀ gbádùn yọ̀wọ̀. Ṣé wọ́n lè tó wẹ̀ sí tíṣà?
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀gá.
Ọ̀dẹ́. Ẹ sà, ó ṣẹ̀ dé bí ni ọ̀gá.
Kí ló ṣe lẹ́sẹ̀? Sorry.
Yeah, go and do that. Go and go and take.
Ọkọ mi.
Sir, my family, my wife and my kid. Ọláyẹmí Junior. Yeah, say hello to Uncle.
That's good. How are you? How are you doing?
Ẹ rà sà, ẹ káàsán sà, Ẹ kú tọ́jú wa sà, ẹ sà.
Ìyá mi. Mr. Olayemi.
Yes, sir.
I must tell you, I'm highly impressed.
Thank you, sir.
Because èyí tí mo rí láàrin yín yìí ò jọ mí lójú gan. Inú mi dùn. Ẹ keep it up.
To God be the glory, sir.
You just have to keep it up.
Thank you.
Madam, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ṣe rí, a lot of things máa ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn ọkùnrin tí wọ́n bá marry, wọn kì í ráyè tìyàwó wọn, talkless fún pé ọmọ. Ẹ jẹ́ ká máa clause tó wà níbẹ̀. Happy family kò easy gan. Àmọ́ bí mo ṣe wá báyìí, inú mi dùn. Mo ṣe wo yín bẹ́ẹ̀ ṣe sáré wá tó mọ́ wá, inú mi dùn gan. So ẹ try láti tọ́jú ọkọ yín, ẹ tọ́jú ilé dáadáa.
Ẹ ṣé gan, sir.
Èmi kọ́ ni kémi dá ṣe wé.
Ẹ ṣé, sir.
Ilé ìtàkùn kan ní kí n dá ṣe.
Ẹ jẹ́ kó fún yín ní nǹkan tútù.
Oh no, don't worry. No.
Ẹ ṣé gan, sir.
I'll be fine.
Ẹ ṣé, ẹ ṣé gan, sir.
Yeah, come. There. Let me see the guy.
Ẹ má ṣe ìyọnu, sir.
Nothing. Anyway, take
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé o.
What are you supposed to say?
Thank you.
You say ẹ ṣé sir, ẹ ṣé sir. Say that.
Say ẹ ṣé sir. Yeah, say it. Good one. Madam ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
All right.
Ẹ ṣé sir, wọ́n yá máa ròkè o.
Ẹ ṣé gan, sir. Ẹ dẹ̀ lẹ́ẹ̀fẹ́ mu nǹkan tútù.
Oh no, I'll be fine.
Junior.
Wọ́n dẹ̀ lè bá yín ro àmàlà o. Sir, àbí kọ́ bá yín ro àmàlà?
Oh no, that's for another time.
Okay.
Mr. Ọláyẹmí.
Yes, sir.
Ọ̀rọ̀ wà o.
Okay.
Tó bá dọ̀là, ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà tó bá di lọ́la, sir.
Ẹ tó bá dọ̀là, ọ̀rọ̀ wà.
All right, no problem, sir.
Àjẹsílẹ̀ gbèsè kì í jẹ́ kẹ́gbẹ́fà ó tó ná. Ohun tá à ń kojú lónìí kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni yóò máa rí lọ. Ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ àṣẹdá. Apẹ́ kó tó jẹun kó máa ní jẹ̀bàjẹ́. Tá a bá lè ní sùúrù, ohun tí ó sọ àṣẹkù. Sùúrù ló lè mú ní kókó ayé já.
Let me hold this for you. Don't worry. I'll buy something for you. Eh? I'll buy something for you to drink. Let's go. Come and show me your.
Èmi náà ń bọ̀ wá sóúnjẹ fún yín sìn.
Òṣìdánù òṣìdánù.
Sáré. Àwọn tèmi lélẹ̀.
Yéè bàbá ọmọ mo láì jẹ́ kó wáyé o. Ẹ ṣàkó àti nìkan yìí àbó rẹ̀ rù. Àbó ráyà.
Ẹ̀yin gangan ló máa ń sọ wípé tó bá jẹ́ pé track ní ni màá máa repeat yín. Ẹ tó bá jẹ́ pé mọ́tò tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà tí mo nífẹ̀ẹ́ sí, máa lọ ṣe kí ni, máa lọ tọ́jú receipt yín sábẹ́ bẹ́ẹ̀.
Ẹnu dùn.
Àbó rẹ̀ rù.
Yẹ kọ́ mọ̀.
Àbó ráyà. Ṣe rí ọ̀dọ̀ bàbá táwọn lọ sìn, irú iṣẹ́ tó fẹ́ gangan lélẹ̀. Bàbá yẹn kò kí ń jẹ àwọn iṣẹ́ tí ẹ láì lọ lu iṣẹ́ bíi ọlọ́mọ mẹ́ta tó ti yẹ ìyóró ẹ̀yìn sì tó yẹ pé márùn márùn ló ti jábọ́ lára yín.
Ẹnu lọ́jà
Má fi ṣe bínú. Rí nǹkan tó ń try láti sọ fún yín ni wípé bẹ́ẹ̀ ṣe wà ẹ̀dùn ẹ̀jọ̀n.
Ó dẹ́ mọ́ tó ṣẹlẹ̀ nígbà bàbá tẹ́sán pé fẹ́ gbé fún wa ń sìn. Àmọ́ bí bàbá tó ti mọ ẹmu yóò tí kò wọ́n tó báyìí. Bí akọ́lẹ̀ tó ráyè wọlé iṣẹ́ gan-an, wọ́n máa gbin ni.
Àwọn bàbá tí mo sọ fún yín, yọrí bọ́n ṣe tóbi tó tán ní kùtù sórí kí ni wọn ó ṣe kí ni oògùn ó máa wọlé.
Ọ̀gá adé ẹ̀ sọ̀rọ̀ owó, owó ni kókó nà.
Ké wa ń bi ọ̀rọ̀ owó yẹn gangan lèmi ṣe kí ni má ti dá sí o. Ẹ wá ń bi àwọn ẹ̀dẹ̀ fẹ́ lọ́ máa yẹ̀ mí sẹ́tì, èmi ni mo mú iṣẹ́ ìwà nà. Ókè, báwo lè ṣe máa ṣọ̀rọ̀ owó tèmi?
Ní sùúrù.
Sẹ́límọ́, ó ti máa ń ṣe kí ni, ó ti máa ń ṣe fra pàpà jù, ó ti máa ń ṣe gbogbo jù. Wọ́n farabalẹ̀ kó jẹ́ ká bẹ́ẹ̀ so tọrọ. Ṣe rí nǹkan tí mo try láti sọ fún yín pé àwọn bàbá yẹn máa fún yín ní owó. Àwọn owó tó pọ̀ létí tó ṣe kí ni tó wúwo lọ́wọ́. Wọ́n máa fún yín 10,000 naira.
Owó ni.
Ẹ máa kà sára bẹ́ẹ̀.
Àyè fowó sùkọ̀ ọmọ, àbí àdúgbò sùkọ̀ ọmọ.
Ẹ ṣe wá rí 10,000 ẹ. A máa yọ 225 o.
Ọ̀gá adé jálọ.
Ẹ ní sùúrù, ṣe ní nǹkan tí kò sọ yìí, gbogbo ala máa jàǹfààní ẹ̀ padà lè sọ yìí kò rí dùnà àbí kè.
Kí ló dé iṣẹ́ ilẹ̀ nílé iṣẹ́ ni?
Ké wa nà ó ti lọ́ fi iyọ̀ sí nà, kí ló ń ṣe ẹ̀? Ok, mo fẹ́ finalize ẹ̀. Ó yá, ké ìwà àtọ̀rẹ́ ẹ mú wọn fà. Kémi sẹ́ni mọ́ network kó nǹkan ṣe kí ni kí n mú 500.
Wá Sẹ́límọ́, frapapa ẹ ti máa ń pọ̀ jù sẹ́. Sórí, máa sọ fún government kan ṣe kí ni, wọ́n yóò ṣe kọ́ mú ní kíní kan máa ṣe kọ́ mú alápò tó yẹ pé tó bá já sómi ó máa léfò.
Gbàgbé dá padà èmi sẹ́ni mọ́ tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe kọ́ mú gan, èmi gan ṣe kọ́ bá ṣe kọ́ mú alápò máa fi irin.
Ó máa léfò ní.
Léfò ẹ fi lélẹ̀, a ti sọ àdẹ̀ ti sílẹ̀, ó yá kó lọ bọ̀.
Ó yá.
A ti tẹ́lẹ̀ ìbẹ́ ọ̀tún ọjọ́ mi ni o, kẹ́lẹ́ máa múṣẹ́ wá ni o.
Òṣìṣẹ́ ti gbà ẹ ókè pé ẹgbà lásán ó yá
Free paragraph everybody.
Ẹ lọ níjọ ìlànà
Ọmọ ikọ̀ ní fún ọ. Àwọn amúsẹ́ni mọ́jà.
Àwọn tó ń sọ
lọ́wọ́. Ẹ má mú sẹ́ni mọ́.
Bàbá wo, ẹ kújọ́ mẹ́ta. Ọ̀rẹ́ mi ni mo mú wá sọ́dọ̀ yìí, Ọláyẹmí lórúkọ ẹ̀. Ọláyẹmí, bàbá tí mo ní mo mú ẹ lọ́dọ̀ mi. Bàbá, ṣe rí arákùnrin tó jókòó yìí, ọ̀rẹ́ mi. Àmọ́ ẹ̀yin àgbà máa ń bọ̀, ẹ máa ń sọ wípé téèyàn bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Àti wípé ẹ tún wá tún padà wá sọ ẹni tó bá wá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù rẹ̀. Ṣe rí ẹni yìí, ó ṣe oore ńlá kan fún mi tó jọ mí lójú gan. Oore yìí débi pé tí ò bá ṣe, ó ṣeé ṣe bí kí n má sí ilé ayé mọ́. Bí n pé kán ní wọ́n fẹ́ ṣẹ́yàn nípìn tí irú ẹ̀ ò bá ṣẹlẹ̀. Ni mo ṣe wá wò ó títí pé ọ̀nà owó mo lè gbà ṣe ìrànlọ́wọ́ fún un. Ká máa fúnni lẹ́ja jẹ ṣá, ká máa fúnni lẹ́ja jẹ, ká má kọ́yàn mọ̀ ṣe ń pẹja. Mo rí pé kò dáa tó. Ìyẹn mo fi wá sọ fún pé ká jọ débí. Àwọn nǹkan tẹ́ ẹ ṣe fún mi tí mo fi wà òkè, tọwọ́ mi fi tó ẹnu, tí mo fi ń jẹ́ èèyàn. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣe fún ọ̀rẹ́ yín. Gbogbo ọ̀nà tó bá gbà mo fẹ́ kẹ́ ẹ fi ṣe fún ẹ jọ̀ọ́.
Bí n bá fọwọ́ ọ̀tún jáwé, yíyẹ ní yẹ. Bí n bá sì fòsì wá gbòógì ní gbà.
Bẹ́ẹ̀ ni ti yé.
Àtẹwé àtẹgbò, Elédùà ọba mi òkè ó yọ̀ǹda rẹ̀ fáwa ká fi mọ́ ọtún lé ayé ọmọ ènìyàn ṣe. Ilé arákùnrin wò mí, mo wà láfíà fún ọ. Tó àwòfín lọmọdé wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà wọ̀rùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ odò, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, ẹ làrọ̀ wá o, ẹ làrọ̀ wá. Bọ́ bá ń bẹ lóko kó dẹ, bọ́ bá ń bẹ lódò kọ́ bọ̀, bọ́ bá ń lànà tẹ́ẹ́rẹ́tẹ́ olúfẹ́ bọ̀, ọ̀yà wa fojú mi ṣe gbùgbé ẹ là. Wo ẹ jẹ́ mọ́ láàgùn wò, ẹ má wulẹ̀ sáré ká mọ̀. Kódà bẹ́ẹ̀ bá kú ọ̀rọ̀dọ̀ mi ní àyìn, tẹ́ mú ọ̀kan kejì tẹ́ fi gbókò aláwọ̀ mi lọ, tẹ́ lọ pọ̀ sókèrè lọ rí ìrajà ń bò mí ibi pẹlẹbẹ báyìí. Nígbà àgbà tẹ́ ẹ bá ju abẹ̀bẹ̀ sókè ní ọmọ òun lélẹ̀. Arákùnrin tó jókòó yìí, ọjọ́ ọ̀la rẹ̀ ti súnmọ́, oríire rẹ̀ ti tẹ̀lé, owó ti dé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ṣìkìṣìkì mọ́ mi láìpẹ́ yìí, yóò mọ mi lọ́dẹ̀ rẹ̀. Òun ni kó lọ lè ṣe sùúrù, kó ní sùúrù dáadáa, kó sá sí kọ̀rọ̀ yàrá rẹ̀, kó rawọ́ sí Lédùà, kí Lédùà ò tètè gbàdúrà rẹ̀ kó sì ṣe náà fún lọ́ba tán.
Bàbá, ẹ kú àgbà sá. Bàbá, ẹni pé kí ló máa ṣàdúrà, Ọlọ́run máa tó dá mi lóhùn. Ẹ jọ̀ọ́ sá bàbá, ṣé ẹ lè bá mi ṣe kó jẹ́ pé àdúrà yẹn ó máa sáré gbà ń kíákíá, tó yẹ pé ire tẹ́ ní Ọlọ́run fẹ́ ṣe fún mi yẹn, gbogbo àwọn oore owó ọlá gbogbo yẹn kí n sáré gbà ń sìnsìn, wọn kó má pẹ́ mọ́.
Ọ̀rẹ́ ó ti yé mi. Ẹ wò ó, fún wa ń gáfárà. Ẹ ó ní nǹkan kan tí mo fẹ́ bá.
Ṣé ẹ lè sọ fún wa?
No, don't worry. Èmi á fún yín láyè.
Ọ̀rọ̀ awo.
Mo wà lọ.
Ǹlẹ́ o. Wo, arákùnrin. Ifá tẹjú mọ́ mi wò mí re. Èjì kókó wò rí. Ń tágbà rí tójú ẹ̀ fi jì kòtò. Ojú ọmọdé bá rí ojú ọ̀wọ́n fọ́ ráúráú. N tí mò ń rí o rí. N tí mò ń rí tí mò ń gbọ́ o ò lè gbọ́, o ò sì lè wò tó lójú dojú lọ. Imú jumú lọ, ẹnu yìí sì jẹnu lọ. Ó lè ṣe sùúrù. Ọjọ́ ọ̀la rẹ títọ́, mọ́ wulẹ̀ kánjú.
Ẹ̀jẹ̀ wàrà kọ́ mọ́ bá kú wàrà. Mọ́ sàrí kábì kankan mọ́. Fọkàn ara rẹ̀ balẹ̀.
Bàbá, ẹ wo, ọ̀rọ̀ mi ò yé yín dáadáa. Ṣé lọ́kùnrin tó dìde ń sìn ká nínú ilé kan náà ti bí wa, ó yẹ kó máa dọ̀bálẹ̀ kí mi ni. Bàbá, owó ní dáyọ̀ lágbà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ṣé ẹ ṣàánú lọ́n fẹ́ gbàdúrà mi? Àní mo fẹ́ kọ́ lọ́n gbà ń sìn sìn, ẹ bá mi ṣe kó gbà báyìí báyìí, má jẹ́ òpẹ́ ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ó ti yé mi. Ṣé o níyàwó?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti tán. Ibi tá a fẹ́ gbé òbí sí, ibi tí lálẹ́ wù bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi tí mo jókòó yìí, tó bá jẹ́ pé tó oògùn owó kéèyàn ò sun ajé mọ́ọ̀yàn, ah, mo gbọ́n pa rẹ̀ púpọ̀. Ṣùgbọ́n èyí tí mo wá gbọ́n pa rẹ̀ jù tó le jù dáadáa tí mo gbọ́ tí ó tètè jẹ́ tó tètè rí owó náà, ìyàwó rẹ̀, àpòlé ọmọ rẹ̀ á lò. Ọlọ́mọ lówó fún wọn ni ó sì mọ dọ́là fún ọ.
Kí ló dé dé tí mò ń béèrè nǹkan tó bá wọ̀ mí tẹ́lẹ̀ látẹ̀kùn tí ẹ̀ tẹ̀ fún mi lésì? At least gbàtẹ́ dágbére pẹ́ ń lọ síbi kan. Bẹ́ẹ̀ ṣe dé yóò yẹ kẹ́ lè fún mi lábọ̀ náà, mo dẹ̀ tún bí yín ẹ̀ dáhùn.
Sọ̀rọ̀ nǹkan gidi ni nǹkan tí mo bá bọ̀ ni, torí ẹ̀ mi ṣe fẹ́ bọ́dà ẹ̀.
Báwo ni kò ṣe ní jọ́rọ̀ gidi lẹ bá bọ̀? Ọ̀gá yín tó lóun fẹ́ mú yín jáde lọ síbi táyé wá ti má dá, ẹ wá lọ sádúró ibi tó dábẹ́ ẹ lẹ́ẹ̀bá nǹkan gidi bọ̀, kò possible náà.
Jàlá, ká lè sọ̀rọ̀ fọlọ́run. Sùúrù bí báwo? Ká lọ máa gbàdúrà pé Ọlọ́run á ṣe ìyanu.
Ṣùgbọ́n à ń ṣe sùúrù, à ń gbàdúrà, kò sí ìta à ń ṣe.
Èmi wá bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá yẹn pé ok, àdúrà tí ẹnì ká máa gbà, tá a bá fẹ́ kó tètè yá ńkọ́, kọ́ ló ń tètè gbàdúrà yẹn. Option tí bàbá yẹn fún mi kò make sense o, at all, kò make sense.
Bí ti báwo?
Tíọ́lá, bàbá yẹn ní àlọ́ àpòlé ọmọ ẹ̀.
Àpòlé ọmọ mi? Ah, ó lè o, ah, ó lè díẹ̀.
Ó lé díẹ̀, ó lè gan.
Ah, ó lè. Ẹ ti jẹ́ ìbéèrè kankan, tá a bá lo àpòlé ọmọ mi fi ṣe àjò, kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Òní nǹkan kan máa ṣẹlẹ̀ dàbí alára, àmọ́ èyí tó burú ń bẹ̀ ni pé òní lè ṣàbíamọ́. Ibi tọ́rọ̀ wà gan nìyẹn. Èyí tó dẹ́rù bà mí nínú gbogbo ẹ̀ gan òun ni tọ́lọ́mọdé yìí. Mélòó láti ìlú? Ọmọ ẹ̀yọ̀ kan. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó lèmi náà? Tá a máa ti dá yìí, àti dá yìí, ọjọ́ orí àwọn méjèèjì àpàdé mọ́, pàbí mọ́ mọ́. Kò make sense.
Díẹ̀ ẹ ti mọ̀ nǹkan tẹ́mi rò ní. Ẹ wò, abádẹ́ ní ká wò ó dàkejì náà, ṣé lílé ayé ta wà yìí bó ṣe kúkú tó yìí? Àìmọye oríṣiríṣi èèyàn tó jẹ́ pé wọn ò lo àpólé wọn fi ṣáájú owó, tó jẹ́ pé wọn ò bímọ jẹ ọkàn náà lọ. Èmi ò bá wò bóyá ká gbìyànjú ẹ̀ wò, ká tiẹ̀ lè rówó fi tọ́ Junior, because tá a bá bímọ náà sínú ìyá yìí kò dáa. Ókè, ìwọ wọ́n sìn inú ilé ta wà yìí, ibẹ̀ láti sọnù Junior, ibẹ̀ láti lóyún Junior tá a ti bí. Junior rèé ń sin ọmọ apọ́dún 5, kò tí ì dáná, ojú òògùn ló wá fẹ́ dáa.
Irú ọ̀rọ̀ pálapàla olóńtẹnu ẹ jáde. Díọlá, ó ronú wò ni àpòlé ọmọ ẹ. Irọ́ o, a lè ṣe nonsense náà.
Ẹ jẹ́ àṣe, ẹ jẹ́ àṣe.
Jẹ́ ká ní sùúrù fọlọ́run.
Sùúrù bí báwo? A ní kó jẹ́ àṣe nǹkan, òun dẹ̀ ń kígbe sùúrù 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 tí wọ́n ti ní látọ̀dún wò.
Díọlá, tèmi yé mi o, mo mọ nǹkan tí mò ń sọ o.
Mẹ́rin mẹ́rin là ń lùlù ìwò, èyí ní tọ́ba òrìṣà. 16 là ń lùlù àgbà. Bí wọ́n bá jó nílé wọn, àmì àjọ lóko wọn ṣẹ̀yìn gélémọ gélémọ láàrin. Adífáfọlóge ṣá o. Ẹ̀jẹ̀ mi àṣà ìkorò lẹ́nu oṣó, ẹ̀jẹ̀ mi àṣà ìkorò lẹ́nu àjẹ́, torí mo ti jẹgba ewé jogbo. Ìbà owó kò mí kòró, owó kò mí kòró, owó kò mí kòró.
Ìgbọ̀ngbọ̀n awo òde ìgbọ̀ngbọ̀n, ìgbọ̀ngbọ̀n awo òpópó ẹlẹ́pọ̀ adífá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lòun fẹ́ fọmọ fọkọ, ìyá àwọn tún ṣaláìsí. Ó lóun ò lókun ẹ̀yọ́ ní nínú, òun ò léjì àlùkò lápò. Ọ̀rúnmìlà gbéra, ó dọ̀dẹ̀ èṣù ọ̀dàrà. Èṣù ọ̀dàrà ní kí ló dé? Ọ̀rúnmìlà lòun fẹ́ fọmọ fọkọ, ìyá àwọn tún ṣaláìsí, òun ò lókun ẹ̀yọ́ ní nínú, òun ò léjì àlùkò lápò. Èṣù ọ̀dàrà mú Ọ̀rúnmìlà, ó dọ̀dọ̀ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Àwọn ìyá mi ẹlẹ́yẹ ní Ọ̀rúnmìlà kí ló dé? Èṣù ọ̀dàrà kí ló dé? Ọ̀rúnmìlà lòun fẹ́ fọmọ fọkọ, ìyá àwọn tún ṣaláìsí, òun ò lókun ẹ̀yọ́ ní nínú, òun ò léjì àlùkò lápò. Ó bá mú Ọ̀rúnmìlà, ó dọ̀dọ̀ olókun, ó kó gbogbo orí ajé tí ń bẹ ní olókun, ó kó lé Ọ̀rúnmìlà lọ́wọ́. Ọláyẹmí o, gbogbo orí ajé olókun, ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀bọ̀ kó mọ́ ọwọ́ wọn bọ̀ lọ́dọ̀ rẹ̀, ó di tiẹ̀ látòní. Wọ́n gbé Ọ̀rúnmìlà, ó di ilé ọlọ́tí. Wọ́n ní gbogbo orí tí ń bẹ ní ọlọ́tí, ipákúpa báyìí ń lọ tí pa ni, ó di tìwọ Ọ̀rúnmìlà. Ọláyẹmí o, gbogbo orí ilé ọlọ́tí, ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀bọ̀ kó mọ́ ọwọ́ wọn bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ọ̀gẹ́rẹ́rẹ́ ó di tiẹ̀ látòní lọ. Ó là ó lù láyé o. Ẹ̀yìn pẹ́kú bá wá bọ́nú aṣọ ipa òun dà ní. Wọ́n wò àti parí iṣẹ́ rẹ̀ nulẹ̀ ńlá lọ́hùn. Àpòlé ọmọ rẹ̀ ń ló ti dajé fọláyẹmí lónìí o. Kó mọ jẹ́ fún o, kó sì mọ ọrọ̀ fún, kó mọ dìwọ́ o. Ayọ̀ ya gbélé lọ́wọ́, gbélé lọ́wọ́. Ọláyẹmí wò ó, gbogbo ìgbà tó o bá ti ń dédi rẹ̀ báyìí, kọlọ́bọ ẹnu báyìí la fi wúre fúnra ẹni. Tó o bá ti ń tẹnu rẹ̀ bá ṣe, kó o tó yí ìṣẹ̀ padà, ó ti dolówó, ó ti dọlọ́lá, ó ti dọlọ́rọ̀. Èyí tí mo wí lónìí, ó dọ̀rọ̀ wò, ọ̀rọ̀ ṣẹ́, ọ̀rọ̀ ṣẹ́ wọn ìwọ̀n ìwọlẹ̀. Aṣú kété pé, arọ̀ kété pé, àwọn orí ìlà yóò jẹ́ fún ọ bí iná o, yóò sì rọ̀ fún ọ bí òòrùn. Òjò bá ń lọ. Ayi, ọ̀yà, ǹdẹ́, ẹja lọ ní, ẹja lọ. Mo ti níbẹ̀, o ti ṣe bẹ́ẹ̀. Ẹ wò, ọ̀gọ́gọ́ ọ̀nà báyìí lára kẹsàn, báyìí kẹ, báyìí.
Ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Ẹ̀kọ́ gbígbóná sùúrù ló gbà ó. Ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Òkú kì í hó ruru, ká máa wá ruru. Òkú kì í hó ruru.
Ariwo ẹ̀ pọ̀, ẹ bá lè pariwo ẹ̀ wọ́n lówó. Ariwo ẹ̀ pọ̀.
Olórí burúkú ẹ̀yin bọ́ ẹ̀yin àṣẹ ìsìn lọ gbowó àwọn akatọ sókè àbí ẹni gbarú ẹ̀ mọ́ ìwọ onímọ́tà kìíní ó ní.
Ayé ń ṣerú ọ̀nà
Ẹ̀gà forí ara rẹ̀ tú. Má torí owú jíjẹ kó lọ di street fighter. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n. Ìyàwó ilé gbọ́n. Ayé ẹ̀gbọ́n, bí wọ́n bá tàn ẹ́ má tanra rẹ jẹ. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Rọra ṣe ìyàwó jowújowú. Ayé ẹ̀gbọ́n, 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 ayé ẹ̀gbọ́n, ìyàwó. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Òkú kì í hó ruru, ká máa wá ruru. Òkú kì í hó ruru, ká máa wá ruru.
Mo ń wò pé ta ló gbé mọ́tò wá. Ṣé wọ́n fi ṣe yín ni? Ọ̀rọ̀ yín ti wá dìdààmú, ti dà fi ṣe. Ìjọ́ wo ló sì wá yáwó bìbà? Òde bọ́lẹ̀ ńlá náà tó le tó yẹ tó fi wá jẹ́ wípé ṣẹlẹ̀ láti lọ yá mọ́tò. Ẹ yá mọ́tò, ẹ wo bẹ ṣe rú dẹ́dẹ́ tẹkọ̀ róró. Ẹ tún lọ yáṣọ, ẹ Tún yá aṣọ títí ẹ yá sọ́run ọmọ wọn fi ṣe yín, wọ́n ṣe pè fún ṣé tipátipá ní lẹ́fẹ̀ẹ́ fi lè ní ayé ṣé by force ni.
Inú ọ̀bọ ló ń ṣe àti ní ọ̀bọ ẹni à ń tí ò sí èrè.
Ògo tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe
Ògo.
Ó kúkú mọ ohun tó ń ṣe, ó mọ ohun tó ń ṣe.
mọ́tò tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi ni.
Ọ̀rẹ́ tàn ẹ́ ò ṣe má tanra.
Àwa lọ́lọ́run ṣe mọ́tò yìí fún.
Àwa la laṣọ tó wà lọ́rùn wa.
Rọra ṣe ìyàwó ilé ò rọra ṣe.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Àkànní mi.
Látòrí owó jíjẹ.
Ọmọ yẹn ti ẹ̀jẹ̀ ráyè kí ọmọ yìí látàárọ̀.
Ẹ Àkànní òkì girama.
Èmi ò mọ̀ pé Ọlọ́run ti yí igba gbogbo ògo tó tó yẹn. Ọlọ́run máa ṣe wọn o. Ṣe wá rí pé ohun tí mo sọ ń sì tòótọ́ ni. Gbogbo nǹkan bá ti ń ṣe báyìí ká fi fọkàn sí. Ọlọ́run á ṣe èyí tó dáa fún wa. Ṣe báyìí lè lé ní báyìí sí. Ọlọ́run ṣe, Ọlọ́run ó ṣe, àdúpẹ́ o. Ọjọ́ bí àfojúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Mọ́mì, ẹ kí mi lọ kó àwọn ẹrù tàbá yín rà wá láti inú mọ́tò.
Ah, ó dáa, kò burú. Ọlọ́run ṣeun o. Màjá o ṣe, o ṣe ọkọ mi pẹ̀lẹ́ díà. Ọlọ́run á tún bá mi tún tiẹ̀ ṣe. Orí ẹ̀ tó da yóò ní burú mọ́ lágbára Ọlọ́run. Wàá máa rí ṣe ni, wàá máa rí ṣe lẹ́ni tó bá ní kó tiẹ̀ bàjẹ́ tí à ń kọ́kọ́ bàjẹ́. Mọ́tò tẹ gbé wá ilẹ̀ máa fi pa wọ́n dànù. Èmi mo sọ bẹ́ẹ̀, ọ̀tá yín á dúró dè yín, ẹ tẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Ṣé wàá rí ní tèmi sọ́ọ̀sì? Àní sùúrù lérè. Téèyàn bá lè ṣe ohun tó dáa ní sùúrù. Mo máa sọ fún ẹ, ṣe sùúrù, ṣe sùúrù. Torí téèyàn bá ti ní àforítì nílé ọkọ, òun ló máa jèrè bẹ̀. Kó jẹ́ pé o ti lọ́kọ nítorí pé ẹ̀ ń yáwó jẹ, ẹ̀ ń yáwó mu ni. Ṣé ìgbà tẹ́lẹ̀ ìkalẹ̀ ń sìn tó dé kalẹ̀ ń sìn? Ṣé o mọ̀ pọ́bìnrin mi ló máa jẹ́? Ṣé wàá rí lọ́wọ́ tẹ wà yìí, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wẹ́mọjọ ni o. Kẹ́ ẹ ṣe ń bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wẹ̀ yẹn. Ṣe ní mọ́tò ẹyọ kan ṣo, ogún ẹyọ kan ṣo tó kù tí bàbá yín fi sílẹ̀, ẹ lọ tà dànù, mo yọ̀ǹda. Bẹ́ẹ̀ mi ṣe wá wà, mi ò gbénu ilé yìí mọ́ o. Ah, ilé yìí ti sú mi tipẹ́tipẹ́. Mi ò kàn lè kó wá bá yín nígbà tẹ́yìn náà ní tiyín lára. Bọ̀ nígbà tó Ọlọ́run ti wá dá yín lóhùn yìí, ah, ẹ jọ tí n bá wọlé sí mo lè kẹ́rù ni o. Gbogbo tó pẹ́ fẹ́ wá wọ́n kí wọ jọ ní kó jáwọ́ ẹ̀dúró, jẹ́ kí n máa bá yín lọ, jẹ́ kí n wọnú ilé kí n kó kí akọni. Should grandma follow you? Ah, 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 ah. Ẹ wọlé, màá má bọ̀ jáde ọmọ ọlọ́kọ́rù tó kù.
Hey boy.
Yes, my son, how are you? I miss you.
You're welcome, darling.
How are you? Kí ilé ìtẹ̀fẹ́ ní pàdé mi.
You're welcome, babe. Báwo ni trip ẹ?
Adúpẹ́ fọlọ́.
A ṣe ń bá yín sọ̀rọ̀.
Ẹ má bínú. Ṣàlàáfíà lẹ́yìn Bísí ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ káàbọ̀. Ó wà nílé. Bísí! Bísí! Má bọ̀ ń bí.
Bísí, báwo ni? Ṣàlàáfíà ní dídé. Lọ sọ fún driver pé ẹrù ta kó dé yẹn pé kókó fún ẹ wá. Then àwọn fruits tó wà bẹ́ẹ̀ kó ṣọ́nù kó lọ refrigerate. Okay. Níṣẹ́ níṣẹ́ wa bá ẹ lọ́nà.
Àjọ lọ ni. Alájọ máa lọ ni. Let's go inside.
Àjẹsílẹ̀ gbèsè kì í jẹ́ kẹ́gbẹ́fà ó tó ná. Ohun tá ń kojú lónìí kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni yóò máa rí lọ. Ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ àṣẹ.
Sórí tá a bá fi dìdà ilé mi yẹn máa ní pé ká dà sórí nígbà tó ti ṣe plan ẹ̀ nígbà tí láìpẹ́ ilẹ̀ yẹn bóyìí ṣe wà yẹn, mo sì lè gbé six flat lé lórí, mẹ́ta ń bí mẹ́ta lápá bíbá. Tí n bá dẹ̀ máa ṣe staircase mi, kò yẹ pé bí àpọ̀ máa pàdé kan, ìsàlẹ̀ á wọlé straight, first floor ìyẹn á lọ wọlé látẹ̀gbẹ́, third floor ìyẹn máa lọ wọlé níbi. Sórí máa ṣe tó jẹ́ pé máa wà so okay.
Màámi, ẹ má jẹ́ ká bọ̀ wá waste owó. Ṣé rí lélẹ̀ tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ bá ti kọ́ tán, a ṣẹ̀ṣẹ̀ wá jókòó, a wá plan lórí ilé mi, àmọ́ bá ṣe máa kọ́ yẹn, ṣe ti gbọ́?
It's not a waste of money. Mo fẹ́ ṣe ohun tó dáa ní kémi náà lè ní tí màá ṣe gbogbo ìgbà ni màmá máa bá yín mà nítorí pẹ̀lú owó lọ́wọ́. Màá wálé ni màá wálé ni màá tèmi náà bá ti níbi six flat mo fi ń jẹun. Tèmi náà mo fẹ́ máa ṣe lálẹ́dì ni o gẹ̀ẹ́tì, mo fẹ́ wà lókè kí máa bẹ́ tọ́, kí máa sọ fún wọn pé mi fẹ́ bí kí máa bọ̀ kọ́ máa sáré kiri kó má lọ.
Màámi, Ìyá Adéọlá, kọ́ tẹ̀ ń sọ ó yé mi, bọ̀ ṣẹ́ rí lélẹ̀ tẹ̀ ń kọ́ yìí, in fact ó wà okay enough. Kò sí bẹ́ẹ̀ ṣe máa kọ́lé yẹn tán táwọn èèyàn máa retí wọn ò ní ṣàdúrà fẹ́.
Bó ṣe ń pè yìí tí màá kọ́lé ilẹ̀ lẹ̀ ṣe bí torí tèmi lẹ́yìn.
Grandma!
Ah, sisi mi bò níṣẹ́ Ah, dúpẹ́ lọ́dọ̀
Ojú yín dán o. Mummy Junior, ẹ káàsán.
Ẹ kọjọ́ mẹ́ta. Ṣé wàá pa ojú yín ló ń dán yìí? Ọ̀gá mi ń try gan o.
Àbí ọlá yín náà ni. Ó pẹ́ tàrí yín o.
Ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ ọkọ yín. Ọ̀gá mi lọ Port Harcourt lẹ́nu, lọ Àbújá lọ́la, lọ bá mi standing fún meeting ilé oríṣiríṣi.
And ẹ mọ̀ pé àwọn náà ti ń travel lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, out of the country more now. So nǹkan tó pé at least gbogbo yẹn àṣà láti bá wọn mójútó.
Àwọn kò dá lágbára Ọlọ́run. Ẹ ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa mójútó ṣe Ọlọ́run á mójútó.
Àmín o, àmín o.
Ọlọ́run á ṣiṣẹ́ fún yín náà láṣẹ tó lágbára.
Ọmọ mi kọ́, junior kọ́?
Ó wà nínú iṣẹ́ nínú ilé.
Grandma, ìpẹ̀lẹ́.
Ẹ ṣe wọn kó àdàbọ̀ tí Wọ́n wà ní àwọn náà tí ẹ ti dára iṣẹ́ gbọ́.
tí inú ní bá ọ̀gá mi kọ́.
Ń ṣe ló ń ṣiṣẹ́ dájú bí òun iṣẹ́.
Láti mọ̀ wípé ìyà ti jẹ́ rí. Àwọn tí ìyà bá jẹ ló máa ń mọ yìí iṣẹ́. Tó bá kàn lọ déédéé gbé fún idiot kan tàbí èèyàn kan kọkàn rí kọkàn nípa ẹ nítorí pé ní certificate gbé fẹ́ni tí ìyà ti jẹ. Àtàárọ̀ àtọ̀sán ìwéjọ́ ta lọ sọ́fíìsì ẹnu iṣẹ́ náà ló wọ̀ wá dúró fáìlì tó wà wájú nìkan tó ṣẹ̀ṣì ṣiṣẹ́ lọ.
Dèlà, Sórí ọ̀rọ̀ ní tóbi títí kéèyàn wá lọ máa kí àbádà kó wá jẹ́ pé yẹn ló máa sọ pé èèyàn fẹ́ fi bùrú o, irọ́ ò wọn ní fi mọ̀ ẹnu yìí náà la máa fi sọ.
Mami.
Jọ sọ fún mi, kí nìdí, kí ló dé tọ́lọ́run Elédùmarè fi wá bless wa tó tó yìí, tó wá di tó jẹ́ pé o ò fẹ́ bímọ lọ́mọ?
Ẹ bò má mi, Ọlọ́run ló ń ṣọmọ, má náà gbìyànjú.
Kí ni ìtumọ̀ Ọlọ́run ló ń ṣọmọ? Bóòlù ṣe máa sọ fún mi pé Ọlọ́run ló ń ṣọmọ? Ṣé èmi ò mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ ni?
Tó bá tó àsìkò, Ọlọ́run á ṣe.
Ṣé ní kò tètè sọ fún mi sì ń ta bá máa ṣe èwo lọ́lọ́run ló ń ṣọmọ? Kọ́kọ́kọ́kọ́ mọ́kọ́ ẹ kó fà mọ́ra kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní bímọ lémọ. Wo tí ọlọ́pàá ti dáhùn nínú ọlábà èèyàn kí èèyàn ń bímọ, èèyàn máa wẹ́ ọmọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n á máa wẹ́ tí kan bá ti ń pósù 6 àti méjì ọ̀pọ̀ tí oyún ti dúró sí ẹ lára kó tó pósù 9 ilé ìlélẹ̀ ti ga kó tó ní pọ́fẹsẹ̀ ni ó ti bí mi o. Bẹ́ẹ̀ ni bọ́lá wá ṣe ń ṣe nìyẹn, wọ́n ti wà ńlẹ̀. Mo fẹ́ máa wẹ́ ọmọ, mo láìkí máa wẹ́ babies. Tó bá dẹ̀ jẹ́ pé dókítà ló sọ fún yín pé bóyá medically kìíní kan ẹ̀ wà okay or whatever, wo èmi mọlé eléwé ọmọ tó jẹ́ pé ó tó 30, tó jẹ́ pé tí n bá mú ẹ débẹ̀, tí wọ́n bá ki ikùn ẹ mọ́lẹ̀, tí wọ́n bá fún ẹ, tí o bá délé báyìí, tọkọ ẹ bá dàbò ẹ wá lóyún jọ́ kejì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá dẹ̀ pọkọ ẹ náà ló níṣòro, tó bá ti débẹ̀, àwọn tí mo lè mú ẹ lọ bá àwọn bàbá bàbá wọ́n lé 100, àwọn tó méjèèjì tẹ́yìn kó méjèèjì tẹ́ máa lọ bá, tó máa tọ́jú yín, tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní wé ọmọ, wọ́n lé 100. Ta ló ń jẹun tájá jù tẹ́ máa délé, tẹ́ máa sọ sí wo ń tẹ́ máa bí ẹbí kọjá ọmọ.
Ṣé níbi tí ọ̀rọ̀ dé, mo wá rí i pé òkú ò gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Mami, mi lè bímọ. Ṣé rí níbi tí kò yìí, kò sí ilé ọmọ kankan bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ burúkú ò ní sọ jáde lẹ́nu. Níbo ló yọ síta ló yọ lọ? Ìgbà tó ṣáà bí first born ẹ, mo wà ń bẹ̀ náà. Bó ṣe gbé jáde náà gbé fún mi náà tọ́jú ẹ̀. Ṣé bá a jọjọ́ ra taṣọ ṣe gbogbo ẹ̀ ní ilé ọmọdé wà ń bẹ̀. Kí ló ṣe ilé ọmọ tó fi kó nǹkan ẹ̀?
Ṣé rí ilé ọmọ tó wà nínú mi, òun lèmi àti ọkọ mi fi pinlẹ̀ o. Bàbá yẹn dẹ̀ jẹ́ kó yé mi pé mi ì lè bímọ mọ́.
Ṣé orí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn mi ò gbọ́ dáadáa. Bóyá kò sọ sí mi létí kí n gbọ́.
Màámi, mi lè bímọ mọ́. Ilé ọmọ mi ni màá tọkọ mi fi pinlẹ̀ o.
Wo ikùn yìí kò sọ mọ́nú ẹ̀.
Kò sí ilé ọmọ bẹ̀ mọ́, màámi.
Wọ́n ti gbélé wọn jáde.
Màámi, ẹ má pariwo. Èyí tí ò gbọdọ̀ bá wa gbọ́, ẹ má pariwo, màámi.
Yé, ọmọ ìtiwá jíjẹ́, ó ti darí ayé rú. Kábíyèsí Elédùmarè.
Ìyá ti pọ̀ jù mí.
Ló dẹ̀ gbà kí gbogbo àwọn onídìí èrìmọ̀, àwọn onídìí fàkíà, àwọn ọlọ́yàn bí ọyàn ọgbà tí wọ́n pé wí orí mẹ́wàá mẹ́wàá ni wọ́n tò sí búrà kọ̀ọ̀kan kí wọ́n máa bọ́kọ ẹ ṣiṣẹ́. Àwọn èèyàn bàǹtìbàǹtì, èyí tó gbẹgbẹ tán, èyí tó lára lára fẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú, ẹsẹ̀ lòmíì bíi tẹlifáńtíà ni. Wọ́n dẹ̀ wọ́kọ̀ ìwọlé, wọ́n ṣe wọlé níjà tó dẹ̀ mọ̀ pé wò lè bí wọn mọ́. So kò ọkọ ẹ̀ kó lè kò ọkọ sí ẹ pé ó lè fún kan wọn lóyún.
Bàtà yẹ ò fẹ́ bàjẹ́.
Ayé ẹ̀ ló bàjẹ́. Ayé ẹ̀ bàjẹ́ báyìí tó rẹ̀ níbẹ̀ ìtúnṣe. Ṣé bí wọn lò lè bímọ mọ́? Ṣé bí wọn lò ti mú gbogbo ilé ọmọ ẹ báyìí ló ti dàrú? Ó túmọ̀ sí fẹ́ yọkàn yẹn náà. Ṣé ìwọ ọmọ pàwọn òbí tí a máa sọ fún pé ọlọ́mọ kan òbí kankan? Ó dà tẹ́yọkàn yẹn bá fò ṣẹlẹ̀ tó bá lọ ńkọ́. Ẹ̀yẹ ká sọ tó tọ̀rọ̀ jẹ́ ọmọ rẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀. Ẹ ọmọ tẹ́lẹ̀ sọ pé máa kú. Èmi náà ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún ọmọ wọn. Bàyẹ̀ ká sọ̀rọ̀ síbi tó bá wà. Irú òṣìwò nìyẹn? Mélòó ni mo bí tí mo ní kọ́kọ́ má bí tí mo ti wò báyẹ̀ mi ti da ìwọ ló bá bá ara ẹ̀ lọ́dàbí ara ẹlẹ́dẹ̀ yìí tí mo ti rò pọ̀ máa bí 21.
Tó lọ ṣe ẹlẹ́yà kan tó lọ ṣe tó lọ ìmọ̀ràn pọ̀ ṣé olórí burúkú ọmọ ọ̀ tó tún pẹ̀lú kó tún sọ fún mi pé màá mi o ń bẹ́ẹ̀ lórí ọmọ mi o kí n gbọ́ tẹ̀lé ilẹ̀ olóṣì kí wọ́n lọ́ọ́ àti tí olówó wọn pàtì ẹ̀. Àrèdè wọ́n demand wo wọ́n lè fún wọn lọ́pṣọ̀n wípé kankan mi ń kọ́. Kò wá gbọ́ o, ṣé bó ṣe wà yẹn o kò ní ìsinmi rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ wo, tó bá ń jẹun ajẹun máa jẹ́ ni o. Tó bá sùn, ẹnu ọ̀nà yín bẹ́ẹ̀ ni mo sùn. The only thing tí mi lè máa ṣe òun ní pé bóyá kí n wọnú bathroom nígbà tó bá wà níbẹ̀ tó ń wẹ̀. Tó bá dẹ̀ di wípé bóyá mo lọ ń gbọ́ hùhùhù, wàláì ọlọ́mọ pé máa wọ ọbẹ̀ báyìí, máa já ọbẹ̀, máa ṣí gbogbo blind yẹn láti wò pé ta ló tọ́jú sínú omi ń bí. Bẹ́ẹ̀ ni tí n bá rí kòkòrò ẹ̀ kò ṣe kankan, èmi náà bímọ rí. Kò ní nísìnyí o, kò dẹ̀ wá fetí ẹlẹ́sìn kókó ẹ̀ tí mo fẹ́ sọ sórí gbogbo ọlá àtọ̀là tó wà lẹ́yìn títí ẹni o, ilé ọmọ ẹ lòlò, gbogbo tọkọ ẹ bá dà, gbogbo tó bá dà nílé ayé ẹ, ìwọ ló ní. But èmi, iṣẹ́ tèmi fẹ́ ṣe ni pé kò ní láǹfààní àti fi kíní ìdí ẹ̀yìn kó obìnrin mi débi tó máa lóun fẹ́ bímọ, kò ní lè sọ pé fẹ́ débi táwọn ọmọ sọ pé àwọn ti gbọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìwọ olùṣí ọmọ àlè. Olọ́ṣẹ́ kí ni? Olọ́ṣẹ́ kí ni? Mo kọ̀ wá fẹ́ ẹni tí.
Ẹ má máa kọjú ọbẹ̀ gbígbóná.
Èmi ni mo ní kí Bíọ́lá pè pé mo fẹ́ rí ẹ. In fact, àjọ fẹ́ rí ẹ. A mọ̀ pé wọ́n ló close mọ́ Ọláyẹmí púpọ̀. So because you are the secretary, ìwọ ni PA, ìwọ ni wájú, ìwọ lẹ́yìn, ìwọ lọ́tún, ìwọ lòsì. Gbogbo nǹkan tó bá ń ṣe ní ọ́fíìsì ẹ̀, àbò fẹ́ jáde ní gbogbo ìrìn ayé ẹ̀ gan, mo fẹ́ lè sọ pé ìwọ as a secretary ó mọ̀ ju ìyàwó ẹ̀ lọ. So nítorí ìdí èyí, a ní assignment kan fún ẹ tó máa dùn mẹ́ nínú, tó máa tún ayé ẹ̀ ṣe, but jẹ́ kí ọ̀rọ̀ yẹn dàbí kó máa dùn lẹ́nu ìyàwó fúnra ẹ̀.
Oh my dear, nǹkan tí mummy try láti sọ fún ẹ ni wípé sórí Ọláyẹmí ọkọ mi, mo kàn fẹ́ kó jẹ́ kí èmi àti ẹ ká jọ tọ́jú ẹ̀. Ṣé mo pé secretary ni ẹ? Ṣé iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ, tó bá bá mi ṣe, màá máa tọ́jú ẹ o, màá máa sanwó fún ẹ, màá tọ́jú ẹ. Even àwọn èèyàn ní mọ differences láàrin mi àti ẹ, ẹ̀gbọ́n àtàbúrò ni mo máa pè wá. Máa ra fóònù ńlá fún ẹ, Màá wá gba special line sínú ẹ̀.
iPhone.
Ó mọ nǹkan tó kàn máa fi ṣe. Ẹni obìnrin tó bá ti wọ́ ọ́fíìsì ọkọ mi, èyí tó bá lè yà ní fọ́tò yá, èyí tó bá lè record, video recorder, record ẹ̀, kó wá mú fóònù kó kàn pè pé madam ti wà ń bí o, my dear, ṣáfì ìtókòó lẹ̀ fún mi.
Sorry, mommy, madam, tí bá ṣe gbogbo nǹkan yẹn, kí ló máa ṣẹlẹ̀ next month?
Ah, ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Ah, Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà.
Àtẹ̀mí náà mà.
Ìwọ ikú kẹ̀.
Àmọ́ àwọn tó torí wọn pè ní ìyẹn máa kú. Bẹ́ẹ̀ni, mo ń bọ̀ wá jà, à ń bọ̀ wá da gbogbo ẹ̀rú, a máa fọ́ lójú bí iyán gan. Ọmọ tí wọ́n bá sí ojú igbá délẹ̀, tí wọ́n mú ẹsẹ̀ tí wọ́n fi ṣe pọ́à, ọmọ bó ṣe máa ń túká tó, bẹ́ẹ̀ ni mo ṣe máa fọ́ kọ̀ǹpútà ẹ̀, màá wá mú screen ẹ̀, màá wá fi ọ̀fun wèrè tó torí ẹ̀ pè níyẹn, màá kọ́kọ́ mú ọ̀fun ẹ̀. Nílé ayé wọn tí wọ́n bá ń pìtàn, tó bá ní pé èèyàn ṣìrìn, wọ́n á máa mọ̀ wípé tí wọ́n ju ẹni tó ṣìrìn lọ. Ìdí tá a fẹ́ fi ṣe pọ̀ o ṣorí, it is also to protect you. Àbọ̀rọ̀ mi ò yẹ, wọ́n protect ìwọ náà. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Tó bá di wípé wọ́n wọlé, wọ́n lẹ́ni ẹlẹ́ni dànù, ìwọ mọ àwọn obìnrin ayé ìsìn ṣóṣòṣò ẹlẹ́sẹ̀ gàtẹ́gàtẹ́ wọn, ibi tó bá ti da ni wọ́n máa fẹ́ jókòó sí. Àwọn náà ni wọ́n fẹ́ lo iPhone, àwọn ni wọ́n fẹ́ lo LR, àwọn ni wọ́n fẹ́ lo kinní kan. Wọ́n kàn fẹ́ àti ríbi tó tutù sí, àwọn fẹ́ wá jókòó. Wọn ò fẹ́ mọ̀ wípé obìnrin kan ló ṣiṣẹ́. Ṣé ẹni tó ṣiṣẹ́ lẹ̀ àwa lajúlẹ̀ àní kíta lùbọ́ kò wọ̀? Ìyẹn ò possible. So nítorí ìdí èyí la fi wípé àwa máa fi ẹ́ síbẹ̀ bí aṣọ́gbà tiwa. Ìwọ máa bá wa wo ẹnikẹ́ni tó bá ti ń wọlé, tó ti ń jáde. Ìwọ ṣáà máa snap ẹ̀. Èyí tó bá kọ̀ tí ẹ̀kan lọ fún ìpó dàbí ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀, pẹ̀lú ọ̀gá, you just snap and send. Ló bá wà títọ́ o, máa fún ẹ nọ́mbà mi, ìbá jẹ́ mi, ìbá jẹ́ òun, just send. Kò nu ẹjú pé kò send lọ.
Ẹ bọ mummy, madam, tí n bá sọ nǹkan yẹn tán, tí ó bá di ní alẹ́, tí ẹ ṣàmọ̀rọ̀ àwọn obìnrin àtọkọ àtìyàwó, tí chairman bá wá pressurize madam, Madam bá lọ dárúkọ mi kọ́.
Mi ò ṣọmọdé náà. Mi ò ṣọmọdé, má wọrí, fọkàn ẹ balẹ̀.
Dárúkọ títí ẹ. Ṣé wàá jẹ́ kókó ni? Ohun tó fi jù ẹ lọ bó ṣe wà yáyìí máa lọ bí ọdún 7 8, ìyẹn tí ò bá pé 10. Ọgbọ́gbọ́n náà fi ń ṣe kankan, kí ló fẹ́ sọ pé òun rí lọ́bẹ̀ tóun wá fi wá ru ọwọ́? Láíláí kò lè possible. Tó bá dẹ̀ dánrú ẹ̀wò, èmi á bá wọn méjèèjì wí fúnra mi. You have nothing to fear. You just do it, just snap and send, ló bá tán.
Mọ́mì, madam, ṣe bẹ́ẹ̀ yín rí mi yìí, mo wà lóyà sọ́gà mi gan. So I'm very sorry, I can't do it.
Ẹ̀gà kọ́lé ẹ̀gà fẹ́nu tú.
Ó máa work out ni.
Aya aláìlérò tó ṣoore fọ́kọ
Àwọn yóò máa lápọ̀nlé lára àpọ́nlé kí lọ́ọ̀yà tó sọ yẹn ò mọ nǹkan tó ní tó jẹ́ ojú ọ̀gá bá sọ pé wà lọ́yà.
kò rántí oore tá a bá ṣe fọ́kọ ẹni, ara ẹni là á ṣe é fún.
Má ṣe bí ọmọ.
Sẹ́ni tó mọ̀lẹ́ tó mọ̀lá ọ̀dàlẹ̀ ìyàwó
Ikú tá a fẹ́ lọ pa ní ibi iṣẹ́ ara wọn gan ló wà.
Orí eléyìí ló máa bẹ̀rẹ̀.
ṣorí wípé Ọlọ́run jẹ̀gbẹ́ lọ, ó ti jájó ẹ lójú. Èmi ò ní pòfo, èmi ò ní ròfo, èmi ò ní gúnlẹ̀ sébùté òfo láyé tí mo wà. Èmi ò ní gúnlẹ̀ sébùté òfo, mo ṣàmì o. Èmi ò ní fojú ọwọ́ ṣiṣẹ́ kí n fẹ̀yìn ọwọ́ dànù. Ẹni tó ṣoore fún ni tó lóṣòtì bí ẹni ò ṣe rárá. Bẹ́ẹ̀nìyàn bá jọ lọ́rùn ni wọ́n lè pé kójò máa rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Arónípín ènìyàn ṣe rí wípé tí yín lójú o. Èmi ò ní pòfo, èmi ò ní ròfo, èmi ò ní gúnlẹ̀ sébùté òfo láyé tí mo wà. Èmi ò ní gúnlẹ̀ sébùté òfo, mo ṣàmì o.
Lọ́nà ṣó lórí burúkú ni ìwọ secretary ni? Kí ni audacity tó ní láti máa pe ọkọ mi ní àárọ̀ kùtùkùtù tó jẹ́ ó dìde lórí bẹ́ẹ̀? Oyè orí mi ló yẹ kó ti pè é, kò yẹ kó jẹ́ kílẹ̀ mọ́ rárá. Olórí burúkú gbọkọgbọkọ, ṣe bọ́fíìsì ló gbaṣẹ́ sí? Àbí kí ló ń pọkọlọ́kọ fún láàárọ̀ kùtùkùtù? Ìwọ ló ṣe aṣẹ́wó gbọkọgbọkọ yìí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni ẹ máa fi fóònù lọ́kọlọ́kọ kiri ẹ́.
Honey, that's my phone. Ta ló ń bá sọ̀rọ̀?
Kọ́ni fún kúkúrò lórí fóònù fún mi.
That's my phone.
Gbà yẹn wá kọ́.
Ta ló ń bá sọ̀rọ̀?
Secretary ẹ ló pè ẹ́.
Why tó ṣe máa pick call mi tó máa pariwo mọ́ secretary mi láàárọ̀ kùtùkùtù? Why?
Kí ni gẹ́ yẹn pè ẹ́ fún láàárọ̀ yìí? Kò bá má jẹ́ kó dìde lórí bẹ́ẹ̀dì, Ọláyẹmí.
Ní 7 a.m. Tá máa lọ sọ́fíìsì.
7 a.m. 7 a.m. ní kíni? Kò ṣe 8 o'clock lọ official time yín ni. So kí ni right tó ní láti pè é ní 7 a.m.?
Shut up!
Don't tell me shut up, Ọláyẹmí.
Shut up! Kí ló tó bá sọ̀rọ̀ bí rédíò àsọ̀rọ̀ má gbèsè náà? Kí ni problem ẹ̀ náà? Èyí ó pè mí lórí ọ̀rọ̀ bíṣẹ́, ó dẹ̀ pick call mi. Why on earth ló ṣe máa gbé call mi?
Kí ló tí mi ò lè gbé kọ̀lẹ̀?
Ṣé mo ti gbé fóònù ẹ rí ni?
Mo lè gbé, Ọláyẹmí.
Why tí ma ṣe gbé fóònù ẹ?
Mo lè pick phone mi.
No, I will never pick your.
You can do that.
No, this is about my office.
Ẹ mo ní right.
Oh, no, oh, ní right.
Mo ní right.
Oh, ní right kankan.
Ọláyẹmí, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, Ọláyẹmí.
You can never do that. Just stop. Just stop. Baba, you can never just stop this thing that you're doing.
Aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́. What am I doing? Aṣẹ́wó.
Mr. Samson, mo ní anything tẹ́ bá fẹ́ sọ fún ọ̀gá, ẹ kọ́kọ́ sọ fún mi, èmi máa bá yín deliver message yẹn fún wọn.
Mi ò ní láti sọ fún yín pé obìnrin lẹ́yìn. Ṣé ti rí ọ̀rọ̀ ọkùnrin ó ní bá ṣe máa ń sọ, especially business, ẹ lè fún mi ní discount lẹ́yìn wọn náà.
But I realize pé mi ní secretary wọn ṣá.
Yeah, but ojú ẹ jẹ́ kí n fojú ríjú pẹ̀lú wọn.
It's better kẹ́ ẹ sọ fún mi sí i o.
Ẹ jẹ́ kí n rí ọ̀gá.
Ẹ má worry, bí àlejò bá lọ́dọ̀ bá ti jáde. It's better kẹ́ ẹ rí mi o.
Ẹ jẹ́ kí n rí wọn.
Once ẹ̀yẹ kan ṣètò visitors wà lọ́dọ̀ wọn. Ìyá bí ẹ̀kọ́ wọn máa ń ẹ bá sùn. Kí lẹ fẹ́ máa sọ lórí?
Ah! What's happening here? What is ah? Ah, Madam Eka Soma, ẹ ma.
Ṣé òun fẹ́ ṣe tí òun jí pé ọkọ mi ní àárọ̀ kùtùkùtù tí ò jẹ́ kọ́kọ́ mi sùn sórí mi mọ́jú?
Madam, mi kì í ṣe secretary. I'm the HR of this company. Ẹ mọ̀ mi ní secretary nìyẹn. Àṣẹ mọ̀ mi ní.
Ẹ gbọ́.
Ẹ ṣe madam.
Sam, torí ibi tí mò ń lọ, mo kàn fẹ́ lọ ra nǹkan tá a máa sè fún weekend ní o. Ń bọ̀ ọjà ọbẹ̀ lásán ni mò ń lọ rà. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ṣé wá rí LR yẹn la máa gbé lọ síbi ọjà yẹn? Ó ti pẹ́ tí mo ti nájà ibẹ̀ yẹn, òun ni mo máa gbé lọ síbẹ̀.
Eré àbẹ̀yẹn ni àti kó ńgbà tí kọ́nà kó ṣàánú wa nígbà tí yà yìí pọ̀ jù, eré àbẹ̀yẹn la wà ń gbà yẹn. Mo wá fẹ́ gbé LR yẹn, mo fẹ́ gbé lọ sí ọ̀nà bẹ̀yẹn. Owó ọba aláriwo wèrè tó máa ń pariwo pẹ̀lú record ẹ̀ bẹ́ẹ̀, mo máa yà níbẹ̀, máa wá ra sùn ní àdí. Torí wọ́n ṣèbó ti parí ohun gẹ́gẹ́ dùgbí, wọ́n ṣèbó ti tán, ọ̀nà tó lúwa gbégbá ó wá jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wo gẹ́gẹ́, ẹ wò ó, ẹ tún wo ẹ ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata, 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 ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata. Màá wá máa jó, màá wá sí open roof yẹn, màá wá sí, màá wá bọ́ síta mbẹ́, màá mórí síta, màá wá kọ Sunny Adé yẹn lọ. Wọ́n á máa mọ̀ pé yes, èèyàn ti dèlù jọ. Nítorí Ọlọ́run, ìfẹ́ kó pẹ́ rárá, torí kí gbogbo wọn tó kú òlé kọ́ lè tètè jírí mi láàárọ̀ yìí. Lọ gbé mọ́tò kó já lọ.
But mummy.
Yes.
Ẹ làwọn mo fi gbọ́gà jáde láàárọ̀ yìí o.
Ẹ lọ fọ́ kó já lọ.
Ẹ understand ma, mi ò gbé padà wálé, mo yẹ drop on hotel, wọ́n dẹ̀ ní kí n máa lọ ní tí n fún àwọn ẹgbẹ́ fún ara wọn.
Ó ní kí wọ́n máa bọ̀ nílé.
Wọ́n ní kí n máa bọ̀ nílé pé àwọn fi gbé àlejò àwọn jáde, then àwọn máa drop padà sí hotel, then nǹkan mọ́.
Àlejò wo ló gbé jáde?
Àǹtí kan báyìí ni wọ́n.
Tárùkù.
Àǹtí kan báyìí, wọ́n dúdú.
Díọ́lá! Díọ́lá! Sórí ọmọ burúkú, ọmọ játijàti, wọ́n ti gbẹ̀yìn gbẹ́bọ̀ ẹ̀jẹ̀. Díọ́lá! Ah! Wá tí n bá sọ pé o ti máa ń sùn, á máa dàbí pé ìsọkúsọ nìyẹn ìsọ. Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún Díọ́lá.
Ṣé ń gbọ́ kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀.
But mummy, ọ̀gá ò ní sí madam.
Òbí kò tí. Irú rubbish and nonsense wo ni? Ṣé o mọ̀ pé àrífín ni Kẹ́mi sọ pé kí wọ́n sọ̀rọ̀? Kí wọ́n máa gba sọ fẹ́mi wípé wọ́n ọ̀run ẹ sí? Ṣé o mọ̀ pé mi ni mo bí ni, àbí o mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yẹn ó lè gbàgbẹ́ di nǹkan ńlá? Ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé tó pọ̀ etí ẹ̀ lẹ́lẹ́kejì.
Wọ́n sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Dábì náà kò sọ̀rọ̀, ó lè yí ni.
Ẹ take it easy now, ọ̀gá wọn mi sí wọn, mo gbọ́dọ̀ lọ sí hotel láàárọ̀ ẹ̀, ọ̀dẹ̀ náà máa dálejò padà fún ara wọn, ní understand.
Dúdú dúdú, ó gbé ọkọ mi lọ sí hòtẹ́ẹ̀lì. Ó wá ní kí wọ́n máa lọ, pé òun máa gbé àlejò òun fún ara wọn.
Àǹtí kan báyìí ni mo gbé jáde, ní ọ̀gá náà fẹ́ gbé jáde, ní mo kàn ń kọ́ dúdú, nǹkan tí mo rí mọ nìyẹn náà.
Ó gbé ọkọ mi lọ sí hòtẹ́ẹ̀lì. Ó wá ní kí wọ́n má worry, kó máa bọ̀ lé. Òun máa gbé àlejò òun jáde fún ara wọn. Ó lè délé, ò lè sọ fún mi. Pẹ̀lú bí mo ṣe máa dà sí ipò, kí ló dé máa ṣe báyìí náà?
Tó bá nú ẹ wà máa gbára dúró ìjà wèrè. Tó bá nú ẹ wà máa gbára dúró, èèyàn burúkú yẹn. Ṣé bí ṣe bá wà lọ́wọ́ ẹ̀kú mọ́ mi ìgbà náà sí. Ìgbà tó ń mú ẹ wá síbi báyìí, tó wá ń bẹ̀bẹ̀, tó ń bẹ̀ wá ibẹ̀ káwá bẹ̀ kó máa ṣe dírẹ́fà, ṣé bá ọmọ bó ṣe dé bíbáyìí àti wá bọ́ ẹ tó ti wá níláárí, òun á rí nǹkan tó lè pa ọmọ tèmi lára, ó wá délé kó sọ fún mi, ó wá ní àmọ́ mi báyìí ló ṣe jẹ́ o, ó ní mọ́ mi báyìí kàṣà o, káàtì ẹ̀ mọ̀kàn tó máa ṣe sí láti ìgbà yẹn ló ti yẹ káàtì lọ, kò ṣe é sìn.
Ọmọ ẹ̀dùn ẹ̀ náà máa nà olórí olóṣì ọmọ àlè ní Ọmọ lẹ́ńlẹ̀.
Jẹ́ ká lọ múra. Jẹ́ ká lọ múra.
Báwo ni àbọ̀ wá?
Jẹ́ lọ múra ká lọ sílẹ̀, mi ò ní wọ́n ṣẹlẹ̀ lọ aṣọ mọ̀lẹ́bí, aṣọ ẹgbẹ́ ìjọba lélẹ̀ yá lọ.
Ọkùnrin ní mí náà, ṣé àwọn aṣòfófó fún yín ni? Sorry.
Fọláṣadé, mo ṣe nígbàgbọ́ pé decision ẹ tó make yìí kò proper tó. Why tí máa ṣe nílé Nàìjíríà ń bí tí wọ́n máa dé láti ìlú òyìnbó tí wàá dé insist professor hotel? Kò make sense. A lè ṣe bẹ́ẹ̀. Ara ilé ló máa bá ní mọ́ lámùdí, wèrè lára tá máa pè.
Ẹ má bínú bọ̀dá mi, ìgbà tí mo wà lókè òkun tí mò ń kàwé, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń complain nípa ìyàwó yín pé kò ń bọ́kùnrin jẹ́, obìnrin ló máa ń bájà, sómi ìdẹ̀fẹ́ wàhálà, torí ẹ̀ mo ṣe decide láti dé sí hotel.
Fọláṣadé.
Sáà.
Adéọlá ń ṣe nǹkan tó wù lóòótọ́, ṣùgbọ́n tó máa ń bóbìnrin jà, ṣé bí obìnrin bíi tiẹ̀ ni? Kì í ṣe bí obìnrin tiẹ̀ náà, àbúrò mi ni wọ, àbúrò mi ní ilé mi dẹ̀ ni wàá dé sí.
Bọ̀dá mi, ẹ má bínú, bóyá títí weekend màá wá sọ́dọ̀ yín.
No, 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 ìyẹn ò lè work bẹ́ẹ̀, kò proper bẹ́ẹ̀ yẹn náà. Nǹkan tá a máa ṣe, owó ẹ̀ tó san bí kí tẹ́ ni mo sọ, tó bá ti di lọ́la, tó bá ti di lọ́la, máa gbé ẹ kúrò níbí, sùn léni. Tó bá ti sùn léni, tó bá dọ́là, máa gbé ẹ kúrò. Meanwhile, ilé alámàlà kan ti wà tó mọ láti bá ti tó.
Mo mọ̀ pé láìka wọn là, o tí mo bẹ̀ máa mú ẹ lọ́bẹ̀ yẹn, á jẹun, máa gbé ẹ ṣeré jáde lọ. Tó bá di lọ́la, máa padà bí wàá gbé ẹ.
Okay.
Tàbí kí n rán driver kó wá gbé ẹ.
Kò sí problem, sir.
Let's go.
Ẹ ṣé bọ̀dá mi.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé.
Ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, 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 ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Ẹ̀kọ́ gbígbóná sùúrù ló gbà ó. Ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n, ayé ẹ̀gbọ́n.
Ó ti dá, ó ti dá ọlọ́ṣọ́.
Ọláyẹmí, Ọláyẹmí, Ọláyẹmí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Má ṣe jọ́, má ṣe jọ́. Díọ́lá, ẹnu dáná, Díọ́lá, Díọ́lá ni, kí ló Díọ́lá ni? Kí ló ṣe ẹni tí mo dùn?
Má ṣe ẹni má lọ mọ́ ọbí ọkọ mi ní àbúrò àgbọ̀ ẹ̀wọ̀. Mo máa sọ mọ́ra wọn.
Lashade, I am very sorry. Please.
Ènìyàn lènìyàn á máa jẹ́.
I'm sorry.
Ájò ọmọ lèmi ṣe, ájò ọmọ lèmi ṣe pé kọ́lọ́ má jẹ́ títí ẹ pé kíyà má jẹ́ tó dáa kó jẹ́ pé gbà tó ẹjọ́ tó dáa tó jẹ́ kúrò àwọn oníṣòkòtò mọ́sẹ̀ ni wọ́n máa bẹ́ẹ̀ du ọkọ. Ó ti jìyà gbé nìyẹn, ó ti jìyà gbé nìyẹn, ó ti ṣe bí kan tọ́lọ̀ sọ pọ́wọ́ wa ló ti máa jìyà yìí, kò sí ní ta fẹ́ ṣe sí i. Ṣé màmá lọ máa kúlẹ̀ máa bẹ̀ ní pé torí kó jákùrò? Ṣé nígbà táwọn náà wọ́n gbọ́tọ̀ tó sọ mọ́ra wọn, ṣé ẹ̀yọ́ máa ọbọ̀lẹ̀ wọ́n sọ wọn my darling, ó tún sọ ó kú díẹ̀ kó tẹ̀lé mọ́lẹ̀ ni ó ṣọ̀kan fún mi. Ìṣojú mi náà ṣe kí ẹ̀ ó tí ó dá ẹ lójú, ó ti ṣe mí kan ọjọ́ ọmọ lèmi ṣe. Ọlọ́run dẹ̀ nínú mi kò ní bóyá mo fẹ́ dédé fìyà jẹ, àmọ́ jà tó jẹ́ yẹn n tó tọ́ sí náà nígbà náà yìí ṣe bẹ́ẹ̀ pọ́pì.
Honey. Adeola. Adeola. Good morning, my love.
Good morning, dear.
Báwo ni?
I'm fine. Báwo ni night yín?
A dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n mi ò sùn dáadáa.
Why? Kí ló ṣe?
All through the night I was just thinking about you and ọkàn rí fèsì ẹ̀. Mo kọ́ rò pé bóyá inú àlá ni mo ti rí ẹni àbí bóyá ẹgbẹ́ mi tó àmọ́ kò tí ì rí.
Ẹgbẹ́ ni mo sùn náà, definitely máa rí mi.
That's true. Ṣé ló ń ṣe mi pé nìkan máa gbé ẹ kúrò lọ́dọ̀ mi?
Baby, ah, ilé tí mo gan.
Yes, honey. I want to talk to you about something.
Ṣé kò ní?
If there is anything you want, anything at all, just ask. Máa ṣe fún ẹ. Ìwà tó ń wù mí fẹ́ kó wù mọ́. All I want is for you to just stop all this, please.
Baby, mi ò níwà kankan tí mo ń ṣe tí o. The only thing tí mo kàn mọ̀ ni pé interest mi ni mo ń protect. Mo kàn ń fi pé bóyá mo ń ṣe jàgídíjàgan nǹkan ní nǹkan tí èèyàn bá nílẹ̀ èèyàn máa ní.
This is not the way to go about it. Ìwọ náà máa wo irú nǹkan tó lọ ṣe sí secretary mi. Tàbí iye tí wà tí mọ́mí ṣe sí Ṣadé. Bàbá ń bá rí ẹ̀kan wá ní èyí tó ṣe fún mánéjà mi. Tí kì bá ṣe pé mo fi làákàyè ṣe, ṣé mo pé mánéjà mi á ti lọ ṣá?
Kí ni mo bá yẹn náà?
Wọ́n mọ̀ pé tí èèyàn bá ń ṣiṣẹ́ pọ̀ bẹ́ẹ̀, èèyàn máa ní contractual agreement. Mi kò lè kọ sákẹ̀ bẹ́ẹ̀, kò proper na.
Kò lè work bẹ́ẹ̀. So ò lè háyà kò fáyà. Kò sí wàhálà. Sórí ọmọ aláyà kì í yẹn alátiṣe mi ló máa mà ti ṣa rẹ̀. Mo wá rí i pé ìyá lady yẹn ṣì kú ẹ̀kan sí lọ́wọ́ mi. Má wọrí, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ó lè máa jà kiri. Mami, Jọlá. Ṣé tí wàá bínú ni? Adé down, Adé clean, Adé lọ.
Mi lè wọ́ọ̀ṣì kúrò lára mi.
Mi lè ṣe é sí.
Fi mí sílẹ̀.
Ẹ̀yin mo wá bẹ̀, Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ni breadwinner family wa. Tí mi bá ṣiṣẹ́, nǹkan lè ṣẹlẹ̀. Ṣé last time tẹ wá sọ́fíìsì pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, tẹ wá nà mí lọ́fíìsì yẹn? Àtìgbà ilẹ̀ rí tí ń bà mí àti padà sọ́fíìsì. Mo dẹ̀ lọ bá chairman. Wọ́n náà ti bá wá bẹ̀ yín pé ẹ̀yin lè fún àmì láṣẹ láti padà síbi iṣẹ́.
Dúró náà, kí lẹ̀bẹ̀ òṣì tó ń bẹ̀ mí gan-an? Sọ ẹ̀bẹ̀ orí burúkú, ẹ̀bẹ̀ ìsọnù tó ń bẹ̀ mí. Torí àwí tó ń sìn, olóòbẹ̀ mi ó dúró lé mi lórí.
Ẹ má bínú mà, ẹ má bínú jù.
Ó rí mi bí ìyàwó ọ̀gá ẹ̀ nìyẹn o, ó ti rí mi bí pèmí àti ẹ̀ kankan náà lájọ jẹ́ àbí? Tí ẹ̀dùn náà jẹ́ ìbéèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀, èló gan ló ń gbà ní salary?
Just 90,000 ni ma.
Èló ló pè?
Just 90,000.
Mami.
Kí ni position tiẹ̀?
Secretary.
Secretary ma.
Irọ́ ló ń pa. Secretary lè jẹ́ kó ń parọ́ ni. Nítòótọ́ ìtọ́lọ́hùn, kí ni salary tó ń gbà?
Just only ₦90,000.
Jọ, ṣé gbogbo òdílé yín ṣiṣẹ́ ₦90,000 rí ni? Iṣẹ́ kí ló ṣe gangan lọ́fíìsì yẹn?
Secretary ni, kí n type letter táwọn èèyàn bá dé wọ ọ̀gá wa, kí n deliver message ni.
Ló bá tán ní ₦90,000. Olórí burúkú mà làwọn ọmọ táwọn àwọn ọmọ ayé ìsìn yìí o. Ṣé orí pọ̀ ọmọ yìí ń bá ẹ fẹ́ ọkọ ẹ ni? Ọkọ ẹ ń bá ẹ sùn ni.
Ó ti o.
Tí wọn bá máa bá wọn sùn, wọn á dédé kó 90,000 salary. Ó wá pọ̀ jù, àríró ẹ̀rí láyé, wọ́n á fún ẹ ní 30. Ipò wa rí iṣẹ́ lóyìnbó kan ní wípé yes, bíbá ìdá ọkàn mi balẹ̀, wọ́n á fún ẹ ní 40 nítorí pé o jẹ́ graduate. Now wọ́n wá ń san ₦90,000 fún ẹ. Tèmi dẹ̀ mọ̀ wípé o kà kọjá polytechnic, mo ṣọ́ọ̀pọ̀ ṣe HND, OND péré náà ló ti jábọ́lẹ̀, òyìnbó ẹnu ò dùn rárá. I can speak better than you do. Ni wọ́n wá sọ sí wípé ìwọ ń gba ₦90,000. My dear, salary ọmọ yìí 20 ni o, ₦20,000 péré ni salary. Sórí 70 tó kù wọ́n fi ń dìgò tí.
Ó yé mi.
Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Òkú kì í wọ́n rúru, ká máa wá rúru. Òkú kì í wọ́n rúru, ká máa wá rúru. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Ènìyàn lènìyàn á máa jẹ́ bó tilẹ̀ wù kó rí. Bẹ́nìyàn bá ṣoore fún ni, ó pẹ́ bóyá.
Mo ti ṣàlàyé fún yín. Ẹ ó kè tí bá délé ìsìn máa wo laptop.
Fún gbani ẹni, májòyè ẹ̀gà kọ́lé, ẹ̀gà kọ́lé.
Ẹ.
Hello.
Ah, mummy Junior. Ṣé wàá okay?
Ẹ fi ẹjọ́ ìkíra yín. Wọ́n bí mi pé ṣé mo wà òkè. Ó dá mi lójú pé by the time tá a bá máa fi perform gbogbo miracle tá a bá perform yìí, ìwọ ló ní wà òkè. Dúró náà, kí ló dé? Ṣé wọ́n máa sun ẹran mọ́ràn kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Mo ní kó fọkọ mi lọ́rùn sílẹ̀. Fi iṣẹ́ lẹ̀ lọ́fíìsì ọkọ mi ṣe dandan ni. Àwa wí tán wàá mú kíní burúkú tó kó sáyà yìí. Àzìn aya ẹ kì í wàá mú wàá fi dí ọkọ mi lọ́fun. Ìyẹn á délé lálẹ́ kò ní lè mí dáadáa mọ́. Kí ló dé ọmọbìnrin? Kí ló dé? Joshua rí ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gbà mí o. Ṣé rí wèrè tẹ̀ ń wò yìí? Aago 6 ló máa ń close lọ́fíìsì ọkọ mi. Ó di aago 7:30 kó tó délé. Ẹ sọ pé kí ló ń fà? Wèrè yìí náà ló ń fà.
Èyí náà ṣàmọ́ pé ọ́fíìsì jìnnà sílé. Ẹ tẹ̀kẹ̀ yìí sọ̀rọ̀.
Ẹ̀yin náà wo bó
Ó ti sọ̀rọ̀ àbí? Ó yá.
Ẹnà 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 ó jẹ́ kẹ́kẹ́ ẹ̀ pàṣẹ lára.
Secretary, ṣé o lè ti ro decision rẹ tó make, ṣé o ti ro dáadáa?
Boss, mo ti ronú sí dáadáa. I can't continue working with you, sir. Boss, tí wọ́n ṣe pé mo lé foundations lójú, tẹ́ bá rí àwọn ìṣe gbá mi lójú, tójú mi pọ́n, wọ́n nà mí bí ìgbà tí ó jẹ́ pé mo jalè ni. Tí bá lè ní kí n retaliate, sir, nǹkan máa bàjẹ́, àmọ́ mo fẹ́ ṣẹ̀yìn, boss. Please let me go.
Decision náà ni àbí?
Bẹ́ẹ̀, boss.
All right.
All right, boss. Thank you.
You're welcome. Oh, come on. Àjọmọ̀ wa tí secretary ní pé kẹ́yìn drop àwọn letters yìí sínú ọ́fíìsì mi kí n tó dé.
Ọ̀gá, ẹ má bínú. Kò ń ṣe pé òun mi kì í fi ṣẹlẹ̀, but ah, ẹ̀mí mi ò gbé mọ́. Ẹ.
Mo pé ẹ̀mí iṣẹ́ tẹ̀ ń wò yẹn ó gùn jẹ́ ní èèyàn lọ. Mi lè wá fẹ̀mí mi ṣòfò nítorí 90K salary. Ẹ wo, tí bá rìn lọ báyìí, ó dàbí èèyàn tẹ̀lé mi. Tí bá wà lọ́fíìsì mi, ẹ̀rù á máa bà mí. It's like someone is stalking me.
No one is stalking you. It is your own imagination. Nobody is stalking you.
Ọ̀gá ẹ̀ lè understand. Ẹ̀mí mi ò gbé. Mi lè ṣe mọ́. You are someone I appreciate so much, and I really enjoyed my time working with you, but I can't.
All right then. Very well. I'll arrange for one.
All right, sir. Thank you, sir.
Hello, manager. Ah, thank God you are here. Àbúrò rí nǹkan tí mo rí.
Kí ni ẹ?
Ṣé ni HR àti secretary mi ti fi lẹ́tà dè mí ní ọ́fíìsì mi? Resignation letters for that matter. Wípé àwọn fi iṣẹ́ lẹ̀. Ṣé o rí pé yẹn náà wà absurd?
Well, absurd, sir. In fact, I'm doing the same thing. And this is my resignation letter.
I don't understand. I don't understand.
I can't work with you anymore. I'm sorry.
No, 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 no. No, this can't happen. Why? Look at me. Wojú mi mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. You're my friend and ó ti ẹ̀rọ ti way back. So tí gbogbo èèyàn bá ti ń fi mí lẹ̀, ìwọ náà máa desert mi ń sìn àbí?
I have tried. God knows I have tried.
Your best is not enough. You trying your best is not good enough. Ọmọ ti ṣàlàyé fẹ́ bá máa make amend.
My life is at risk.
You're my friend.
I know that.
Oh, what you way back?
I am not disputing that. There is not any way back. Òun ló jẹ́ kí n dúró this far. But now, I'm sorry, I can't help it. In fact, it is a risk. Ó ti ń di wàhálà láàrin èmi àtọkọ mi.
Ọkọ ẹ tí mọ̀ sí.
Bẹ́ẹ̀ni. My life is at stake here. There's really nothing I can do.
Ṣèbí onísùúrù fún wàrà kìnìún, oníwà ń wàrà ènìyàn kò lè jogún ayé. Bá a súré tètè ó dájú a ò lè sáré kọjá ilé. Àtònímọ̀ ní kò lè tàǹtà náà màmá. Ìgbà díẹ̀ náà ló kù, àsìkò díẹ̀ náà.
Èmi ò lè bá sọ̀rọ̀ o, torí bí mo ṣe wà yìí, ẹ mọ̀ pé mi náà gbàgbó àgùntàn tèmi ò lè jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ẹ̀. Mo fà lé yín lọ́wọ́, tó bá ti bọ́ta yín kẹ́ bá sọ̀rọ̀.
Àgùntàn náà jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Irú èèyàn báyìí kọ́ lè èèyàn fagídí mú. Sùúrù la máa ṣe, ọgbọ̀ngbọ̀n la fi mú wálẹ̀. Tá bá fẹ́ ó ṣe yóò fi ṣe, tá bá lù lágídí kò ní í gbà. Rántí bí ó ṣe jẹ́ ní àárín ẹbí o. Wọ ọmọ tiẹ̀, ọmọ bíbí inú ẹ méjì ni wọ́n rán lọ léèwé o. O sì mọ tó ti gbèsè ń gbèsè ayé tèmi náà. Mọ́tò tá a gbé débi tí mò ń gùn, òun ló rà sí mi nídìí o.
Bọ̀dá mi.
Àwọn ni wọ́n rà sí mi nídìí.
Òun ò ní jẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀.
Èèyàn ò tọrọ ó jáde, kì í ṣagídí ni mo sọ. Mo làgùtàn jálẹ́bẹ̀ Gẹ̀ẹ́sì, kì í ṣagídí.
Ó kù sí lọ́wọ́.
Ẹ kú tó kọkàn.
Àgùnlẹ̀.
Daddy, mummy, mo ní kí ni kí n bá yín gbé wá?
Òrékè ní jíjẹ àbí ní mímu?
Rárá sà, ní mímu kó tó di pé jíjẹ máa ready.
Olómi ọsàn dáa fẹ́mi bá tutù.
Mummy mi kọ́ mà.
Anything.
Jíjẹ mo kọ́ rò pé yóò sọ.
Ẹ tún jẹun.
Ń jẹ mọ́nà káì, ń jẹun o, bẹ́ẹ̀ ni ń jẹun báwo. Ń jẹun o. Irọ́, ṣé tó pé mo dúdú ló ṣe fẹ́ gbé dúdú fún mi? Ẹ̀rọ olómi ọsàn pupa pupa ni mo fẹ́. Èmi náà fẹ́ pupa.
Mo ṣe jàre.
Mo fi pé èyí bá wí èèyàn bẹ́ẹ̀ lágídí, ọgbọ́n bá làwọn máa fi mú wọn, ọgbọ́n bá làwọn máa fi mú wọn, ọgbọ́n bá làwọn máa fi mú wọn.
Ẹ wá fẹ́ máa fọwọ́ ra lórí mi báyìí.
Fífọwọ́ ra lórí mi kí ni?
Bàbá ọkọ
Tí ò yí ọ. Ìyàwó mi, báwo ni?
Ẹ má bínú pé mo dá yín dúró.
Ìbínú kẹ̀, àbínú.
Mo kàn mọ́nítọ̀ nǹkan tó mọ yẹn ń sè tẹ̀ máa jẹ náà ni.
Jẹ́ sí pé ó lọ́jà ìdí ẹ̀wà tìgbà tá a ti dé. Èmi wá sọ fún pé ó ní tó ń ṣe, tí ò bá ní tó ń ṣe ni ò ní dá wa jókòó.
Ẹ ṣé sá, ẹ ṣé, ẹ kú jókòó.
Nǹkan kan ló gbé wa wá. Ó rí ọmọ gidi ni ẹ o, ọmọ dáadáa ni ẹ o. Látìgbà tó ti wọlé wa yìí ní gbogbo nǹkan ti ń tutù, ní fọkànbalẹ̀ ti dénú ìdílé wa, láti ń jó láti ń yọ̀, nígbádùn ti dé. Ó fi hàn wípé ẹ̀ṣẹ̀ ẹ̀ dà nínú ilé wa. Àmọ́ kọ́kọ́rọ́ kan ló wá ba eyín ajá jẹ́. Kọ́kọ́rọ́ tó bí eyín ajá jẹ́ náà, látìgbà tó ti wá ṣẹlẹ̀ náà ni ó ti di pé bóyá ìwà ẹ wá yàtọ̀, gbogbo ẹ̀ kàn ń yí pọ̀ mọ́ra wọn bíi kéèyàn gbáriwo èèyàn kan lé.
Nǹkan tí bọ̀dá mi ń try láti sọ fún ẹ ni pé gbogbo bó ṣe ń jà káàkiri, tó ń jà kiri bí ọmọ aláta, tó ń wà jàgídíjàgan káàkiri, òun ló ń sọ fún ẹ.
Ilé ayé yín tẹ máa fi kú. Ẹ má tún sọ bẹ́ẹ̀ yẹn sí mi mọ́. Èmi lèmi ṣe bí ọmọ aláta. Ẹ ṣí ere ni. Ẹ wo, Ọlọ́run jọ ní o. Ṣẹ́rí nǹkan tẹ́ sọ yẹn tó bá jẹ́ ìtàlẹ̀ tí bá mi sọ ni. Màá ti ní kọ́ náà yín bí kẹ́ kú. Àkí ló fa insult now?
Èmi.
Àgbà tó tẹgbẹ́nu sọ. Jọmọ́ bínú jàre ìyàwó mi. Òun ni ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Kó mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ni. Wo tí ojú bá ń ṣe pé báyìí, a máa yọ, á fi hàn ojú pé n tó ń ṣe ò dáa. Oníwà tútù lèmi mọ̀ ọ́ sí tẹ́lẹ̀. Àfilẹ̀ kan náà ló ní ìwádìí kó yí bírí. Ló wá di pé ká máa pariwo lọ́tún, máa pariwo lọ́sì, ìjà ní káàkiri lójoojúmọ́ ní gbogbo ìgbà. Lọ́mọ tí wọ́n bí dáa láti léere. Bí wọ́n bá tiẹ̀ wá wò wípé àìtọ́ tó mọ àìtọ́ tó mọ tí ò dáa, ìyá tó bí ẹ lọ́mọ gangan tí wọ́n ń tẹ̀lé ẹ káàkiri lọ ọjà káàkiri ń kọ́. Ó yẹ kí ìyá ẹ gangan sọ fún ẹ pé n tó ń ṣe ò dáa. Bí ìyá ẹ ṣe wà lẹ́yìn ẹ yìí, òun ni mò ń wò yí pé kò dáa tó yí ẹ báyìí.
Ẹ wo, ẹ má dárúkọ ìyá mi with due respect, sir.
Tó àwọn ìwà dáadáa tẹjọ́ ń wù pẹ̀lú só ti yí ọ báyìí. Èmi fẹ́ kí ìwà dáadáa, ìwà ọmọlúàbí, kéèyàn jọ ìyá yẹn dáa. Bóyá tó dúró yìí ò rí pé ẹ jọra. Èmi ò jẹ́ wà pé ẹ wà ní ìwà ìyá gidi ni.
Èmi mọ̀ pé orí burúkú wà nínú orúkọ yín. Ẹni tó bá wò yín dáadáa á mọ̀ yìí pé ẹ ti ṣe orí burúkú gangan fúnra yín bẹ́ẹ̀.
Bọ̀dá mi mà ní.
Èmi Àkànjí bàbá Rámọ́.
Kò ní da fọ́kànjí, kò ní da fún rámọ́ tẹ̀ sọ, kò tún ní da fún gbogbo àwọn àtàbúrò àtẹ̀gbọ́n rámọ́. Kò ní da fún ẹ.
Ṣó tán?
Ta ló ń jẹ́ bọ̀dá? Kò ní da fún wa, kò ní da fún bọ̀dá tiẹ̀ náà. What rubbish is that? Nínú ilé mi ló ti wá kọ́ ọmọ tí mo bí, ta ló fẹ́ gbẹ̀lẹ́ ẹ lọ́wọ́? Mo béèrè ni, mo ní ta ló fẹ́ gbẹ̀lẹ́ ẹ lọ́wọ́? Ṣé mo ní pé kó wá kọ́ ọmọ tí mo bí bíbà yìí ni? Ẹgbẹ́ ni tó pèèyàn lọ́mọ aláta, báwo ló ṣe rí? Báwo ni gbèsè ayé tí ẹ ṣe ní torí òṣèṣẹ̀ wá dé bíbá máa tọrọ owó? Òun pè ọ̀kan lọ́mọ aláta, ó ṣeé ṣe, ó ṣeé ṣe lẹ́bí yóò ní lárí rẹ̀ ṣé wò lẹ́ẹ̀dùn lẹ́ẹ̀ta. Ọmọlọ́mọdé ó kórìíre wọ́n bá fámìlì yìí, ẹ̀yìn wá dé bíbá yìí, ẹ̀ fọwọ́sọ̀yà fáwọn yàrá yàtá ni. Ẹ wo olórí ẹbí ẹ ti tẹ o, kẹ́ tètè kó sì dìde kẹ́ máa lọ ni.
Èmi nílé ti wá nílé ọmọ tèmi.
Kò ní dáa fún yín. Bọ́dí ká máa sọ̀rọ̀ tọmọ yín, àbọ̀ ṣé ìjà wèrè? Nínú bọ́lá rẹ̀ pé wọ́n tẹ́tí sọ bàbá rámọ́ àtàkànjí wèrè. Ẹ kó sì dìde jáde, get out of my house.
Èmi Àkànjí bàbá Rámọ́ kí n tó ṣe o.
Ẹ wọ́n burúkú pẹ̀lú rámọ́ àti Àkànjí àti wèrè tẹ́lẹ̀ kó jẹ́ wọn làwọn ọmọ gbọ́dọ̀ bá ti ya wèrè. Ẹ kó sì bọ́ síta jàre.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Àwọn Àkànjí bàbá rámọ́ kò ní da fún wèrè.
Ẹ já lọ.
Èmi mà ní.
Kò ní da fún, kò ní da fún rámọ́ olòṣì ẹ̀yìn mọ́mọ́ tọ̀lẹ̀ wá tọmọ fún mi báyìí. Stupid people.
Mami, mami, ẹ máa ti sọ̀rọ̀ sí màá yẹn jù.
Wípé kí nìyẹn?
Ẹ wo ẹni tó kù fọkọ mi bàbá nìkan nìyẹn o, Dáúdù lé wọn. Nígbà tó bá sọ̀rọ̀ sí wọn sìn, tó bá di pé wọ́n délé tó lọ́ ń di family meeting lé mi lórí.
Irú ọ̀rọ̀ burúkú ò ní bá mi sọ yẹn. Sọ yẹ kó lórí ẹbí bàbá ọkọ títí ẹ kó jókòó sínú ilé títí mi kó máa insult mi. Kó máa sọ fún mi pé ẹ pẹ́pẹ́ sí gbádọ́gọ́jà ọmọ kan lèmi ò kọ́. Olórí burúkú ọ̀nà máa bá mi kọ́ ọmọ níwò iná wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá sọ̀rọ̀ gbèsè ayé mi. Ó ṣeé ṣe lẹ́lẹ́dàá tí wọn ò ṣe é lò lọ fi méèkì owó tó fi jẹ́ pẹ́lẹ́dàá ti tọmọ tèmi ni wọ́n ń lò tí gbogbo wọn wá ń jẹ, wọ́n á kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n á tọrọ owó ọdún kérésì, wọ́n á mú ti mùsùlùmí, wọ́n á mú mọ́ gbogbo ìgbà tọmọ wọn bá ń lọ léèwé, olórí burúkú wọn ò kì í yé broke. They now want to come and teach my daughter bó ṣe máa live life ẹ̀. They must be mad. O kò ní dá fún wọn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Tó bá yẹ pé ta ni mo ti pàdé wèrè tó ń tọ́ tó ń sọ fún ẹ pé bákan ló ṣe ṣe, òun gangan ni máa fi ná olórí ẹbí yín yẹn dànù. Nonsense. Ọ̀ní ṣoríra ọmọ ní débi náà wọ́n ń ṣe èrè. Bàbá rámọ́kọ̀ bàbá rámọ́tà.
Sórí ọmọ tí mo sọ fún ẹ, tí bá ti lè rí ọmọ ẹ fẹ́, mo ò ní ṣe àgbèrè mọ́, mo ò ní ṣe ṣìnà mọ́. Tí bá ti ń lọ ní street, máa daṣọ bójú báyìí, máa lọ nìyẹn.
Torí pé mo like ọmọ yẹn gan, ó mọ̀.
Kéè kéè, ìwọ tí mo wọ̀ lọ ní ìlàbí lánàá, kò possible. Bóyá tó bá tún ayé mi wà o, kò lè ṣe irú ẹ̀, but nísìn ìyẹn lè ṣẹlẹ̀.
Irọ́ o, kò ní bẹ́ẹ̀ náà, ọmọ yẹn, mo like ọmọ yẹn gan.
Ìwọ like ọmọ yẹn gan, like. How? Ọláyẹmí, Ọláyẹmí, ṣe èmi ò ní ìdásí máa bí ẹ pé kí nǹkan tó ṣe ẹ́ àbí pé kí ló ń rò. Ó mọ̀ wípé kò sí nǹkan méjì tó ń rò ju ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lọ. You see, ó tó rò ní tòótọ́, but ó lè wá parí ẹ̀. That's the reason why ta fi ní ká wá sí ìgbà ìkàjọ máa wá ṣe fàájì. Ọláyẹmí, ó nídẹ̀ẹ́ ọmọ tí kò ṣe rọ̀.
Ṣé kò àwọn ọmọ tiwa?
Ọláyẹmí, sórí èmi ò kí máa ń like bó ṣe máa ń ṣe. Ó dẹ̀ mọ̀ láyé one, ó mọ bá ṣe máa ń jayé. Yeah, ó mọ̀ èmi bó tiẹ̀ mọ everything, ó mọ bí èmi ṣe máa ń operate. Sórí the only solution tí máa fún ẹ ni pé ó máa lọ gba three bedroom apartment kan síta, ó máa fi ọmọ kan tó lẹ̀pa, tó make sense, tó dúró níwájú, tó dúró lẹ́yìn dáadáa, ó máa fi síbẹ̀. Sórí tí ọmọ tó wà nílé ẹ̀ bá ń pa ẹ́ lẹ́kún nínú ilé, títa ẹ máa máa dùn ẹ́ nínú. Èmi ò like bó ṣe ń ṣe, mi ò like ẹ̀.
Yes. Mr. K, Mr. K, gbogbo wa la mọ̀ wípé Ọláyẹmí kò ń ṣe lóyún bẹ́ẹ̀ yẹn. Látàrí ìdè wọn kò ṣe bẹ́ẹ̀, ìgbà tí ó ti sí ọkọ lọ́wọ́ ẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀, ṣé èsì tó wà lóbọ̀ wọn àṣírù nǹkan bẹ́ẹ̀? Mo jẹ́rìí ẹ̀.
No, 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 èmi ò gbà, èmi ò ní gbà.
Ìyàwó wa.
Oh, sorry. Sweetie, ìjà máa lọ yìí. Mo ṣáà ti bẹ́ẹ̀ mu ọtí tó wà nùkọ́. Tó bá dẹ̀ mọ̀ pé o ṣe fẹ́ mu ọtí sí, ọtí pọnú bá tó bá délé àkọ́ntì yẹn já wọn.
Ó tiẹ̀ kí wa, ó tiẹ̀ respect àwọ̀ ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ẹ kò wọlé bẹ́ẹ̀ kan jókòó.
Sórí tí o bá tiẹ̀ lè respect wa, at least ó máa pretend àbí kó heart. Èmi ò like nǹkan tó ṣe yìí náà.
Lẹ́yìn jẹ́ nítorí Ọlọ́run. Báyọ̀ àbí kí náà ti ń pè é. Ké ṣe mọ̀ wípé gbà tí mo dé bí mi kí n nítorí pé mi ìfẹ́ familiarity ni. Torí gbà yẹn lè máa pàrọwà irọ́ òṣì kan sìn ìyàwó wa, ìyàwó wa. Èmi ò ń ṣe ìyàwó yín ni, mi ń ṣe ìyàwó yín. Ṣẹ́rí Ọláyẹmí ọkọ mi òun lélẹ̀ sókè jọ nítorí Ọlọ́run. Sórí jẹ́ àlọ́ jàre.
Ọláyẹmí, ó lè máa fi wá sílẹ̀, ó dẹ̀ mọ̀.
Ọlá.
Má ṣe mí bẹ́ẹ̀ yẹn, I'll see you guys later. Má ṣe mí bẹ́ẹ̀ yẹn.
God. Ah, my God. Ọlá ò dẹ̀ mọ̀ mí láyé wọn pé mi ò ní gba nonsense. Ó dà kéèyàn lówó. Tí ó bá jẹ́ pé òun ló fún wa lóúnjẹ, ṣé ó lè happen sí mi?
Ẹ̀gà kọ́lé ẹ̀gà fẹnu tú, òmùgọ̀ aya aláìlérò tó ṣoore fọ́kàn.
Àbúrò, ó máa ṣe ọjọ́ àmọ́ máa dúpẹ́ gan, ojú màá ní tiẹ̀. Ìwọ pẹ̀lú ọkọ ẹ̀, aṣọ àpọ́nlé tẹ̀ dàbò mi, Ọlọ́run ọba láàánú kò máa ní tí láṣìírí. Ẹ ṣe gan, ẹ dúró tì mí débi pé àwọn èèyàn ròyìn pàtí ẹ pé ẹ gbọ́dọ̀ ti ráwọn ilé mo ní.
Àbí òkè la wà fúnra wa.
Ó ṣe gan-an, àwọn ìṣẹ̀gbà pé èèyàn láṣọ èèyàn. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ wò, èmi tẹ̀ fẹ́ máa lọ lé mi.
Just like that.
Kí mo tún dúró mú.
Àǹtí, ẹ jókòó jà rẹ, jẹ́ kí n pọnmọ kó pìpì oúnjẹ fún yín kẹ́tì ẹ̀ jẹ́ gist.
Ká máa gist. Ṣé o mọ̀ pé oyè tó kan ará Ìwó ni kó má padà wá kan ará Ẹdẹ tèmi?
Kí ni ìtumọ̀ ẹ̀?
Tọkọ ẹ bá wọlé báyìí, tí n bá kíjù, ó lè yọ ẹgbàrún ìgbàjú láti ọ̀dọ̀ ẹni.
Mo kàn ń protect interest mi lásán ni, mi ò worst tó yẹn.
Ó worst tó yẹn. Last time tí mò ń kọjá lọ, mo rí ìwọ pẹ̀lú ọkọ ẹ bẹ́ẹ̀ ṣe ń pariwo léra yín ní sweet. Mo sá pamọ́ ni kó má bàa mọ̀ pé mo jẹ́ gbẹ̀n. Ṣé wo mọ̀ pé ọkùnrin ló ń bí ni? Ọkùnrin lọ́mọ ẹ̀, ó dẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Lọ́jọ́ pò náà máa níyàwó, kó wá dọjọ́ iwájú tó máa níyàwó, gbogbo nǹkan tó ń ṣe fọ́kọ yìí kíyàwó ẹ̀ á máa ṣe fún un, báwo ló ṣe fẹ́ fi gbogbo wàhálà tó ń fọkọ ẹ̀ ṣe, tó bá lọ padà pàdé obìnrin tó máa fi lọ́kàn balẹ̀, ó máa padà fẹ́ ẹ́.
Nígbà tí ò ya wèrè, ó ṣe máa fẹ́.
Nígbà tí ò ya wèrè, wo àbọ̀ àrò là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ kó dòdìdì, èmi lọ lé mi.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, àdẹ̀rẹ́ ní báwí tala ní báwí tó bá ń ṣe Ìwọ tó ń sin àwọn ìsìnkú sí nínú ilé, ṣé mo kó ló ṣì lọmọ ọ̀dọ̀ yìí? Mo bá rí ní ìta, mo ní kó wá lọ bí mi ra stout wa kémi tiẹ̀ fi kú láì fara kìtà mi bíkọ́ mi ṣe wà yìí, ayé ni ayan jẹ kú kí n jáyé tèmi náà kú ni. Nígbà tó máa kẹ̀yìn sí mi, tó bá rí aṣọ tó wọ̀, ṣó mọ̀ pé aṣọ yẹn, number one, kò wọ bra, torí tó bá wọ bra, ó yẹ kí n rí bra strap ní gbogbo ẹ̀yìn yẹn. Bra gbogbo ẹ̀yìn yẹn kàn lọlẹ̀ báyìí ni. Ìgbà tó bá wò débi ìsàlẹ̀, mo wá rí pé ah, ìlẹ̀kẹ̀ lélẹ̀, ó tún wá ń dán bíi méjì ló wà lókè, so mo sọ pé ó máa jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá jẹ́ pé ọkọ ẹ rí ọmọ yẹn ní irú bí mo ṣe rí yẹn, what do you think will happen? Ẹ ti ń gbà wọ́n láyè tí ò yẹ kẹ́ gbà wọ́n rárá. Ah, ó gbọ́ gbogbo tí mò ń sọ látàrí.
Màámi, màámi, gbogbo ẹ̀yin ẹgbọ́n kan tẹ̀ ń sọ. Ẹ lẹ́ mọ́ ọmọ ọ̀dọ̀ mọ́lẹ̀ sí ẹ̀jọ̀ mọ́mí ẹ fi pé ká take it easy.
Take it easy.
Ẹ jẹ́ ká take it easy. Gbogbo nǹkan tá à ń fà yìí, kí má jẹ́ kó lọ bínú lọ́wọ́. Ẹ mọ̀ pé bá ṣe ń fòró ẹ̀mí Ọláyẹmí, tá a bá fòró ẹ̀mí ẹ̀ títí tá a bá pa màmí màmá dúpọ̀. Ẹ̀mí má dúpọ̀. Ẹ wò ó, ó láwọn yìí, mi ìfẹ́ kó dọmọ lọ́mọ, màmí jẹ́ àfi sùúrù sí i.
Má ṣe má ṣe. Àbẹ́rẹ́ bá jà ṣe ń jà báyìí. Tó níta ló ń jà lẹ́kùn lé òun. Gbogbo tí mò ń ṣe, ṣé kò ń ṣe torí títì ẹni? Wá, ó ti fi ilé ọmọ ẹ, ó ti fi ṣoògùn owó fọ́kọ ẹ̀. Bó ṣe wà yìí sìn, bó ṣe wà yìí sìn, ó ò ní nǹkan kan láyé yìí mọ́ tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀. Iye ọmọ kò ṣe pé ó fẹ́ bímọ. Ọlá àtọlà tó kù ẹ̀ kù, òun lògùn ó tọ́kọ ẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́. Nígbà tá a bá wá fi sílẹ̀ tá a jẹ́ kó fẹ́yàwó lé ẹ̀. Tá a bá ṣe wèrè hàn kó mọ̀ pa ní wèrè ọ̀ríjínà lọ́wọ́ tí ò ṣe wèrè díẹ̀. Bó ṣe wà yẹn, tó bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó mi, á máa mọ̀ wípé ìyàwó òun ní wèrè. Á tún máa wò pé tí wèrè ìyàwó òun kò bá káwọn, tèmi bá fi tèmi kún, ó mọ̀ yìí pé òun ò gbọdọ̀ mess up rárá. So what I am saying is, you are only protecting what is yours. Okay? You are not going out of anything. Ohun tó jẹ́ tẹni èèyàn ńlá tí ó mọ̀ pé ohun tó bá jẹ́ tẹni tẹni tàkísà ń ta tán, ohun tó bá jẹ́ tiẹ̀ báyìí wàá wà mọ́ra báyìí ni. Àwọn tó jẹ́ olè ọlọ́ṣà tí wọ́n mọ kọ́ ṣà títì ní kọ́nà, kò síbi tí wọ́n ti lè ṣá ọkọ. Wọ́n máa ṣá ọkọ ẹ̀ if you are not careful. That is what I'm saying. So kò má lọ gọ̀ rárá. You are not doing what is wrong o. You are very right.
Ẹ ti ẹ̀ ṣe ẹ̀yin lẹ́kàn ọ̀tún sọ méjì. Inú mi dẹ́ dùn. Ṣé ló wèrè kan ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bí ló wá ń pàrọwà burú fún mi? Kí n má pọkọ mi kí wọ́n lẹ́rú ṣe bà mí. Ẹ wo ẹ ṣe ìyá mi. Á ti ẹ̀gbá tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé màá mi lẹ́yìn tó mọ̀ mi dé?
Ọbẹ̀ gbígbóná, ẹ má máa kánjú lá. Ọbẹ̀ gbígbóná, tá a bá kánjú lá, ó lè bóni láhàn. Ẹ má máa kánjú lá. Ọbẹ̀ gbígbóná.
Bísí, kí ló ṣe? Kò sí wọn. Kí ló mú ẹ tó wá ń ké?
Ṣebí onísùúrù ló fún ara kìnìún.
Bọ́ mo ní kó fowó ránṣẹ́ sí wọn, ṣé ò ṣe?
Mo fi ránṣẹ́ bọ̀ tán ní ojoojúmọ́ ló ń peléke sí.
Má kì í ṣùgbọ́n máìkì máa bọ́dà ẹ̀. Màá ṣàlàyé fún madam ẹ̀kọ́ fún láì owó ọ̀tún It's alright. Má kì í. Mo máa fún ẹ láì fún mi dé náà ṣùgbọ́n.
Màámi, nǹkan ni.
Èmi yìí máa lọ lọ́pàá débẹ̀ lọ.
Mọ́mí.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ ní? Ọláyẹmí, ṣó tún rò máa ṣọmọ ọ̀dọ́ ń ta lọ́sàn-án?
Diola,
Kí ló ń ṣe Ọlá? Màámi, ẹ wò mí.
why you embarrassing me?
I'm embarrassing you bíi ti báwo? Mo lóun rò máa sọ ọmọ ọ̀dọ́ ní mò ń embarrass ẹ.
Mo ń bá sọ̀rọ̀ ni.
Kí ló ń bá sọ?
Ọláyẹmí, ẹ kí lọ́wọ́ ẹ̀ wá ń ṣe lára ọmọ ọ̀dọ̀ tó fọwọ́ pa ọmọ ọ̀dọ̀ lára?
Mọ́mí, ṣe ló ń ṣàlàyé nǹkan fún mi.
Ó sú mi o.
Ó dẹ̀ kí nǹkan tí mo ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sùúrù jáde.
Ẹ kí ló ń bá sọ? Sọ̀rí pé olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ.
Ṣé o fẹ́ máa lọ́mọ mi lára ni?
Ẹ lámòjú kúrò.
Diola!
Ẹ lámòjú kúrò.
Diola!
Ẹ lámòjú kúrò.
Diola, má sọmọ lọ́mọ léṣe jọ!
Dọ́tí ọlá mi.
Má sọmọ lọ́mọ léṣe jọ!
Dọ́tí ọlá mi jọ. Dọ́tí ọlá mi. Ó ti láṣẹ́wó ni.
Má sọmọ lọ́mọ.
Aṣẹ́wó ni ẹ. Kó ṣì kúrò lẹ́ fún mi kókó sì dìde. Ọláṣẹ́wó ṣọ́ fi ṣí ẹ ni. Ṣọ́ fi ṣí ẹ ni. Ṣọ́ fi ṣí ẹ ni Ọláyẹmí.
Bísí, Bísí, dìde kó wọlé lọ. Bísí, mo dáná.
Alani, fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
Mo dáná.
Kó kú fẹ́lẹ́jà rẹ̀.
Bísí, mo dáná.
Ìgbà náà wá ń kọ́ ìwọ àti ta ló pa, ta ló pa ìwọ àti ta ló pa yàn, ìwọ àti ta ló pa yàn.
Mo dáná. Mo dáná.
Tó bá kú, Ọlọ́run kan fi ṣe sábà bí ó ti fẹ́ kú tẹ́lẹ̀. Kí ni ìtumọ̀ pa àpàyàn? Ọlọ́run jẹ́ kébì kan níbi tí màá ti fọwọ́ mi ara mi pààyàn.
Ṣé bá gbà kí wò lọ́jà mo ra òmù.
Èèyàn kí la pa tó bá kú, kókó kú dé kókó dànù. Àkútú kú ẹ̀wọ̀n náà ń bó ṣe wà yẹn. Tó wá tó bá ṣe dìdìrì bí olórí burúkú báyìí, wọ́n gbà á lọ nìyẹn o.
Kí ló dé tẹ́tẹ̀lẹ̀ abọ́lé tí ó ṣe bí ọ̀rọ̀?
Tọ́lá mi ò lè wá fọjọ́ pariwo
Kí Kúkú mọ ohun tó ń ṣe.
Màámi, màámi, tọmọlọmọ bá lọ kú ńkọ́?
Kí ló fẹ́ pa? Ṣé pé káwọn kọ̀ ṣubú kọ́kọ̀ dákú sílẹ̀, ṣé ìyẹn ni kú ni? Tó bá dẹ̀kú ṣáwà lápá ni, ṣé bí sábàbí ni wọ́n ń pè?
Àtòrí owó jíjẹ
Ẹ wá ní Tọ́láyẹmí tí ò gbé kọ́, mò ń pè látẹ̀kùn kò gbé fún mi.
Ẹ kò available ni, lẹ́yìn ò bá available kò ní lè gbé kọ́. Àbí ṣó máa gbé ni? Ìwọ ọmọ ní kò fọkàn ara ẹ̀ balẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Tí kò bá dẹ̀ ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà ni. Torí àṣà ni lajúlẹ̀ kí tàlùkọ́ wa máa kó sínú ojú wa.
Máa gbàdúrà kí ọmọ yẹn máa kú. Máa gbàdúrà kí ọmọ bá ṣe ọmọ lọ́mọ. Bá keep quiet. Tí bá bẹ sọ̀rọ̀ kó dákẹ́, kó shut up.
Ẹ wò ní máa pariwo torí.
Àkókò kó ya wèrè ni. Mo ní kó má sọ̀rọ̀.
Ṣé wọ́n gbé ẹṣẹ́ pẹ̀ ni?
Ọmọ ọlọ́mọ tí kò bá lọ ṣe, kó ló fẹ́ kí n fojú mi sí.
Mo gbá mi létí fún ọmọ ọ̀dọ́.
Káwọn pẹ́sì máa wá sílé mi kó. Mọ́mí yẹn jọ.
Ṣó fẹ́ pa ni?
Ṣé yóò sí nígbà tó ṣe kó tó ṣe?
Bọ́lá tẹ̀sán ṣìwọ́n ló ṣe, ṣé káwa fojú sílẹ̀ kókó máa fọwọ́ pọ̀ ọmọ ọ̀dọ̀ lára káwa dẹ̀ máa wọ̀ ẹ́ torí pé jẹ́ kí ni?
Ẹ ìyẹn kó wá pọ̀ ọmọ ọlọ́mọ àbí?
Ṣé ká pa ni?
Kó pọ̀ ọmọ ọlọ́mọ sí mi.
Ṣé wọ́n bá wí ni?
Ó bá wí báwo, ó ṣẹlẹ̀ bá wí, wọ́n fẹ́ gbẹ̀mí lọ́wọ́ ni.
Wọ́n bá wí kọ́ ni? Ọmọ ọlọ́mọ òṣìwọ́ ló pa ọmọ náà pọ̀.
Ó já wèrè
Ìyá ti ní gbọ́n o. Tìǹtìǹ rọra tìǹyàn. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o. Ìyá sùúrù ló gbà. Ayé ẹ̀kọ́, ayé Ṣèbágbà kì í wà lọ́jà. Ayé ẹ̀kọ́.
Wọ́n gbé ọwọ́ òṣì tó wà ní ọwọ́ ẹ̀, ó fi nà mí. Ó rí pa aláìmoore ni ẹ́. Aláìmoore ni ẹ́. Ìwọ tó jẹ́ pé o ò já mọ́ nǹkan kan. Olóòórùn olè ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Òun ni ẹ́ tó jẹ́ pé orí bẹ́ẹ̀dì onídùn ló ń sùn ni mò ń bẹ́ẹ̀ sùn sí. Mo wá dúró, mo wá wò ó pé ìyà yìí ti pọ̀ jù pé kí n mú ìyẹ́ àti ìyá kí n mú kúrò lórí ẹ̀. Ọláyẹmí, o lè gbé ọwọ́ sókè kó fi nà mí. Ó nà mí Ọláyẹmí lẹ́yìn tó yọ àpòlé ọmọ mi tó fi ṣoògùn owó tán. Orí pólò ṣì ni ẹ́. Kò dẹ́ ṣẹjọ́ ẹ̀ o. Sórí èmi gangan ló yẹ kán bá wí. Ṣùgbọ́n pé mọ́mísì mi ò láìkẹ́. Wọ́n dẹ̀ wọ́n ní pé mi ò gbọ́dọ̀ fẹ́ ẹ. Èmi ni mo ní dandan ìfẹ́ olórí burúkú kan. Ó rúbọ mi lójú tí mo fi fẹ́ ẹ. Ṣé bójú mi ti wá já báyìí? Àmọ́ kò sí wàhálà o. Sórí èmi, gbogbo ẹrù mi mo ti kó jáde kúrò nù yàrá ẹ̀. Mo ti kó sí yàrá mi. Because àwọn owó olórí burúkú tó fi kan secretary, tó fi kan manager, tó fi kan ọmọ ọ̀dọ̀, tó fi gbé ọgbà àwọn ọmọ olóòórùn kiri ń ta. Èmi ò lè jẹ́ kó fi máa kàn mí because mi ò lè ta rẹ̀ kókó kókó Ọláyẹmí. Sórí ìyà orí burúkú tó wá yí ẹ̀ wá jẹ yẹn. Mọ̀ pé by the time tí wàá máa fi ẹ́ lẹ̀, ìyà tó ti wọ̀ ẹ́ lẹ́wù tẹ́lẹ̀ ó ti bá ṣe múlẹ̀. Á lè túbọ̀ á wọ̀ ẹ́ lórí dáadáa. Ṣé o ti gbọ́? And by the way, kí ló tí lọ́ọ̀yà mi pè ẹ́ tó gbé kọ́? O máa ní láti gbé. O máa gbé kọ́ because èmi Adéọlá o, I'm done with this marriage. So tí lọ́ọ̀yà mi bá ti pè ẹ́, á better kó pick up. Kó mú ọwọ́ ẹ̀ kó ti bọ inú divorce paper tó wà ní ọwọ́ wọn, kó sign ẹ̀. Because èmi tèmi o, mi ò ṣe mọ́. Sórí ìyà àti iṣẹ́ tó bá múlẹ̀ tó wáyé ẹ wá jẹ yẹn, máa fẹ́lẹ̀ wá farabalẹ̀ wá jẹ́ dáadáa. Orí bó ṣe ń wò bí ọdún, òpònú oníranù alápá má ṣiṣẹ́ olè.
Ìyá ti ní gbọ́n o. Tìǹtìǹ rọra tìǹyàn. Ẹ̀kọ́ gbígbóná, ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù o.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti ń ga jẹ̀mí mi lọ, wàhálà yìí ti ń pọ̀ jù ní tèmi. Mo fẹ́ yọ̀ǹda ẹ̀ kó máa lọ, ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín, nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe tó jẹ́ pé tó bá tiẹ̀ lọ, mi ò ní dẹ̀dùn àrinlẹ̀. Tí mi ò bá lówó púpọ̀ bí mo ṣe lówó ń sìn, kí n ṣáà máa tọrọ jẹ. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó lè dẹ́dọ̀ arinlẹ̀.
Àṣẹ ọ̀run.
Ń tẹ̀mí ń wí ní kí wò ó gbọ́. Ṣé wọn náà rí pé sùúrù lérè? Ń tá a bá fẹ́ sọ̀mú báyìí ní pẹ́ lọ́wọ́ ẹni. Béèyàn bá fi kánjú lábẹ́ gbóná, àmọ́ jóni lẹ́nu. Ń tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Àtúbọ̀tán ni o. Àtúbọ̀tán ni. Ṣé wọn náà rí pàtúbọ̀tán ni?
Mo rí sà, mo rí.
Ṣùgbọ́n nǹkan kan ni o. Nǹkan kan tó wà ńbẹ̀ ni wípé nídìílé wọn lọ́hùn, bọ́ ọ bá lè rí ẹnìkan, ìbá ṣe ọkùnrin àbóbìnrin, bọ́ bá lè wà, kémi ó sì parí tí ń bẹ láàárín lọ́ba tán.
Bàbá, ìyẹn ò lè ṣeé ṣe. Àgbàlagbà kan tí mo mọ̀ mọ́ ìyàwó mi, òun náà ni ìyá ẹ̀ tó ń tì í.
Bàbá, ṣe rí Ìròmídíọlá tó ń jó, onílù tó ń lù fún tó ń bẹ nísàlẹ̀ odò, ó ní ìyá ẹ̀, ìyá ẹ̀ gangan ló ń tì pé kó kọ́ mi, wọn ò lè wá.
Bọ́rọ̀ bá kọlẹ̀ tó tún kọ òkè, ó níbi àgbékà. Báwọn bá kọ̀ láti wá sọ́dọ̀ tèmi, ẹ kí ló dé tèmi ò gbéra mi kí n kú lọ rè báwọn kí n sì yanjú aáwọ̀ tí ń bẹ láàrin yín lọ́ba tán.
Bàbá, mo dúpẹ́, nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe náà dáa, ṣùgbọ́n bàbá, ṣé ẹ lè bá mi ṣe kó jẹ́ pé bó ṣe lóun fẹ́ máa lọ kó máa lọ, ṣùgbọ́n kémi ṣáà máa ti dẹ̀dùn arinlẹ̀? Bàbá, wàhálà yẹn pọ̀.
Wo, aáwọ̀ tí ń bẹ láàrin jẹ́ nǹkan kan yanjú rẹ̀, kí n mójú ajé kò ní sọ̀kájọ fojú rinjú, kí n yanjú rẹ̀ ná. Lẹ́yìn ìgbà náà tí ìyún bá yanjú, àmọ́ tá a ṣe.
Ok sir, ìgbà wa ni?
Ọba ti yégun, ó ti yọ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti pè mí kí n mọ dúró ṣe, kí n mọ bọ̀ lókù, iṣẹ́ tí mo gbà ní sì yanjú ẹ̀.
All right sir, time tí gbogbo abájọ wà nílé, màá pè yín lórí fóònù kẹ́ lè wá.
Kò burú.
Ẹ ṣé gan.
Ǹlẹ́.
Jọlá, ó ní kí n sáyìn gbé iná.
Láyẹ̀mí, sign ẹ̀, sign ẹ̀, kó jẹ́ kí n máa bá tèmi lọ. Láyẹ̀mí, sórí ìyà òṣì tí ó wáyé ẹ̀ wá jẹ yẹn, kí ìyà yẹn lè jẹ́ ẹ lójú pálí dáadáa, sign ẹ̀.
Ẹ má bínú pé à ń fi tiwa dààmú yín. Ọmọ mi máa fẹ́ kẹ́ bá Jọlá sọ̀rọ̀, tí ò bá ti rò ti nǹkan kan kó ro tọmọ wa Ọláyẹmí.
O ò lè mú pépà kó sign. The last one ló kàn máa fi signatures. Kí ló tó rojọ́ bí ẹni tí wọ́n fẹ́ jọ ṣe báyìí? Kò sign pépà ni àbí kí ni gbogbo wàhálà yìí? Á wù mí lẹ́jọ́.
Nǹkan tẹ́yìn náà fẹ́ náà.
Sign ẹ̀.
Ẹ kú ìjókòó.
Bàbá.
Ọláyẹmí.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ò bá ìkúrò lórí babaláwo kó lọ pé pásítọ̀ Kẹ́hìndé Àràbà débi, mi ní gbọ́, mi ì dẹ̀ ní gbà. Ó máa tọwọ́ bọ̀wé ọwọ́ ẹ̀ ní.
Mo ti tọ́.
Bẹ́tà.
Mo ti sàn.
Kó o lè tún béèrè pé ṣe kò kókó náà. Tá làwọn
babaláwo tó ṣáájú tẹ̀lé fún mi.
Tí wọ́n yọ gbé ọmọ lọ.
Àwo tó sùn wọ́n ni mo ṣe o, àwo tó sùn wọ́n ni mo ṣe. N ò ṣàwò èké, n ò ṣàwò ọ̀dàlẹ̀, àwo tó sùn wọ́n ni mo ṣe. Funfun báláwù nílé àwò, àlà funfun gbòò kanlẹ̀ lẹ́yìn àwọn yèyé mi. Èmi ò ní fipá kan bọ̀kan nínú ebi iṣẹ́ oríran mi mò ń ṣe, ọ̀nà tó ṣà òkè ńlá fún mi mò ń tọ̀. Ń ṣe wá rí dúdú kí n wá mọ pèlè funfun kọjọ ẹyin. Lóòótọ́ lóòótọ́, níjọ́ náà lọ́hùn, Ọláyẹmí àti Bíọlá, ẹ̀sùn kún wá bá mi lóòótọ́, ẹlẹ́ǹkanjú owó ẹ ló sì di dandan kẹ́ ẹ lówó lọ́wọ́, kẹ́ ẹ rọ́lá lò, kẹ́ ẹ rí tàjé ṣe. Ẹ̀yin ṣùgbọ́n jọ́nà lọ́hùn, mo dàbí ọgbọ́n ni, èmi dàbí ọgbọ́n ni. Ẹ mo wí fóun, mo ní àkòlé ọmọ rẹ̀ láàlò, torí wípé ṣàṣà lóbìnrin, ṣàṣà lóbìnrin tó lè fi àkòlé ọmọ rẹ̀ lẹ́fọ̀kọ rẹ̀ tí ó fi dolówó, tí ó fi dọlọ́lá. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, nígbà tẹ́ ẹ ló tán, Ọláyẹmí má mọ̀ pẹ́lẹ́dà rẹ̀ jáde. Ojúkojú báyìí la fi wúra wa. Nígbà tá a wúra wa dáadáa, mo lọ́láyẹmí ń kọ́ òkí ló dé, ìbò ló ti yàn án. Ẹlẹ́dàá rẹ̀ fi yé mi wípé oríire rẹ̀ ti kù sí dẹ̀dẹ̀, àsìkò rẹ̀ ti tó, ó ti tó gbà tó lò ó lọ́wọ́.
Bàbá, ẹ dúró náà sà. Ìgbà tẹ ní ẹ Ẹlẹ́dàá mi léèrè tó ní àsìkò àti oríṣi mi kúrú dẹ̀dẹ̀. Ilé tẹ̀ tó wá yọ àpòlé ọmọ.
Èmi ò ṣe gbọ́gbọ́ o, n ò sì yọ kankan lára rẹ̀, ṣùgbọ́n torí kí wọn mọ̀ bá fìyà jẹ ni mo ṣe dàbí ọgbọ́n pápòlé ọmọ rẹ̀ láàlú. Àsìkò tiẹ̀ ló tó, ìrọ̀rùn rẹ ló dé, ajé rẹ ló so tó ń ta.
Bàbá, ṣe ti gbàgbé ní ẹyọ kò sílé ọmọ ń bẹ̀ mọ́ bàbá ẹ yọ. Bàbá bó ṣe wà yẹn, látìgbà tẹ́ ti ṣe ń tẹ́ ṣe, kò gbọ́ pá, kò gbọ́ po, bàbá ẹ yọ.
Torí àìfarabalẹ̀ rẹ̀ ni tó bá yẹ kó fira rẹ̀ lọ́kàn balẹ̀ tí ò dára rẹ̀ láàmú rárá, oyún ò ti dúró. Èmi ò yọ kankan o, n ò yọ kankan. Ẹlẹ́dàá Ọláyẹmí mo bẹ̀, mo sì gbélé dùà kó lè tètè bá a yá.
Irú ọ̀rọ̀ jákujàku ni bàbá sọ. Ẹ yọ.
Ẹ ní sọ̀rọ̀. Bàbá, ẹ lo àkọlé ọmọ ẹ̀ ṣó fún mi. Owó tí mò ń ná látijọ́ ìwà, owó tọ́lọ́run fún mi fúnra yìí.
Ẹlẹ́dàá rẹ̀ ló pèsè rẹ̀. O kò rí owó sí kò rí ọ̀la. Ọlọ́run fún ọ ni.
Adeola, listen to me. And I want you to listen to me. Listen very good. Gbogbo nǹkan tí mo rà fún ẹ pátápátá, mo fún ẹ, mo yọ̀ǹda fún ẹ kó máa kó lọ. Àwọn nǹkan míì tó bá tún wá wọ ẹnu lé, mo fún ẹ láyè kó máa kó àwọn náà lọ. Òjò torí Ọlọ́run. Láìní jù ní ọmọ mi kó fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi kó máa bá tiẹ̀ lọ, mo yọ̀ǹda ẹ̀.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, interest mi ni mo kàn
Kọ̀tọ́ báyìí ní ìsìn orí mo tọ́ bá lé aya rẹ̀ dé orí ìyá ẹ̀yin nìkan ìkà nìyẹn kọ́ńbọ́sì rè imú tí ò já gbóòórùn àṣẹ ẹ̀kọ́ níkà ó sì gbà ká lóun bá gbọ́n ni ọ̀bá bó ti gbọ́n tẹ̀yìn wí. Ẹ wo bí tẹ́ ẹ bá lé aya rẹ̀ dá sí abẹ́rẹ́ ibi tẹ́ ẹ ti dé ẹ̀yọ́ dáná kí lè rè yín ní ìsìn kí ni tẹ́ ẹ jèrè báyìí ní ìsìn ẹ dorí kodò àdán dorí kodò ń wò sí ẹni.
Bàbá ẹ kan blame mọ́mí mi àti ní ògọ́ ẹni tó ń tì ní ògbọ́n.
Àwọn yẹn fẹ́ ẹ bá mi bẹ̀ẹ́.
Sùúrù ló lè mú ní gbogbo ayé já. Àjẹsílẹ̀ gbèsè kì í jẹ́ kẹ́gbẹ́fà ó tó ná. Ohun tá à ń kojú lónìí kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni yóò máa rí lọ. Ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ àṣẹdá. Apẹ́ kó tó jẹun kò máa ní jẹ̀bàjẹ́. Tá a bá lè ní sùúrù, ohun tí ó sọ àṣẹkù.